Fẹ́ kí a jọ ṣètò lálẹ́ yìí ní lórí ọ̀rọ̀ Mohbad ni a fẹ́ sọ. Àwọn update kan wà. Mo bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ ní Denmark. Mo ti sọ̀rọ̀ wọn fún yín rí. Ara àwọn tó máa ń ṣe investigation, ìwádìí, tó máa ń ṣe ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́, ara wọn ni wọ́n tú wọ́n là mí lọ́yẹ̀, wọ́n ṣí ojú mi sáwọn nǹkan kan. Ṣùgbọ́n ìbéèrè tèmi ó kọ́ béèrè, bí n bá ṣe ń rí ọwọ́ yín ni wọ́n mọ̀ kí yín, wọ́n mọ̀ dárúkọ yín. Ṣùgbọ́n ìbéèrè tèmi ó kọ́ béèrè ni wípé n tí ń kọ́ sọ, n tí ẹ̀ tí ìbéèrè ní ìsìn tí ń kọ́ sọ ni pé Wùmí, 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 ẹ mélòó mo pè ọ́? Bí ẹjọ́ yìí bá dàrú, ọwọ́ rẹ ló ti wà o. Ìyàwó Mohbad, ọwọ́ ẹ ló ti wà o, because a kìlọ̀ fún ẹ tó, a kìlọ̀ fún ẹ tó, ṣe DNA, ṣe DNA, ṣe DNA, ṣe DNA. Ká ló ti ṣe DNA ni wọ́n ní dá gbogbo ọ̀rọ̀ ilé ẹ lórí, torí àtẹlẹ́yìn tó jẹ́ tiẹ̀ àtẹ̀yí tí ò jẹ́ tiẹ̀. Òdodo ọ̀rọ̀ la fẹ́ sọ fúnra wa lénìí o. Bàbá jà kájà o, ẹ̀yin èèyàn mi, òdodo ọ̀rọ̀. Wọ́n ti ọ̀rọ̀ ti di kọlù ńkọ́, ó ti di ìkọlù. Àwọn confusionist, wọ́n ti fẹ́ gba ìjọba lórí justice fún Mohbad. Wọ́n ti fẹ́ gba ìjọba, àṣírí wọn ń tú. Mo mọ̀ pé orí Mohbad le, ó kàn ń wọ inú oníkálukú, ó ń tú òótọ́ ọ̀rọ̀ jáde. Ṣùgbọ́n àwọn aráabí ti fẹ́, wọ́n ti fẹ́ gbàjọba. Gbogbo àwọn tí mo dárúkọ sínú kinní yẹn àti Ìyábọ̀ Òjó, ẹ rántí pa akí Ìyábọ̀ Òjó, akí ní last time tá a ṣe show, àwọn kan ń bú wa, a kì í pé ó kúṣẹ́ takuntakun. Ṣùgbọ́n àtòun àti Very Dark Man, ẹ mo máa tẹsẹ̀ mọ́lẹ̀ lẹ́nu, mo máa mo ẹ̀yin tẹ́ ẹ, mo máa ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà. Torí ẹ̀ ni mo ṣe kọ sínú àkọlé yẹn wípé lẹ́yìn àwọn ọmọ Nàìjíríà o, ṣe ráwọn àwa yòókù, kí n forúkọ mi sí àti ọ̀gbẹ́ni Bobby, gbogbo wa là ń kọ̀ sí confusion, gbogbo wa pátá, àti Ìyábọ̀ Òjó, àti Jeans Lover, àti ṣe Jeans Lover ni àbí Jeans Lover, àti Very Dark Man, àti Àǹtí Kemkem, gbogbo ẹ̀ ló ti ẹ̀ mọ̀, gbogbo wa àti Bobby, èmi, gbogbo wa pátá là ń kọ̀ sí confusion lórí ọ̀rọ̀ Mohbad. Mo mọ̀ mọ̀ fi ra mi sí ni kẹ́ mọ́ bá sọ wípé mo yọra mi lẹ́nu, torí èmi gan rántí dáadáa o. Àìmọye bó tiẹ̀ jẹ́ pàwọ́ ò tí ì pohùn dà, a sì gbè sẹ́yìn èèyàn kan ẹ tá a ti ń tẹnu mọ́, ẹni tí ìjọba fẹ̀sùn kàn làwa náà ń tẹnu mọ́, a sì tí ìdájọ́ àwa ìsadájọ́ lórí bíi analysis la máa ń ṣe. Ṣùgbọ́n bá ṣe ń tẹnu mọ́ tó, àwọn èèyàn sì rò pé bóyá ṣe là ń nawọ́ pé èèyàn kan ló pààyàn kan. Irọ́ o. Ẹ jẹ́ kí n sọ kó clear fún wa o. Àti Wùmí o, àti Naira Marley o, àti Sam Larry o, àtàwọn DJ o, àti Prime Boy o, àti nurse, àwa ò sọ pé èèyàn kankan ló pa Mohbad o. Tó ti yẹn, bó tiẹ̀ jẹ́ pa sọ pé wọ́n pa sáyé ni. Ẹ ń bá gbọ́ Yorùbá dáadáa yóò mọ̀ tún pé wọ́n pààyàn sáyé. Ó dìgbà tí òfin ẹ̀sùn náà fi kàn wọ́n o, lórí ẹ̀sùn yẹn làwa ń dẹ́jọ́ lé, làwa ń ṣe analysis wa lé lórí. Ó dìgbà òfin là ń tàn sìn, a fẹ́ fi sentiment, a fẹ́ fi ṣe, torí ó yà mí lẹ́nu wípé gbogbo àwọn tá a lérò wípé wọ́n máa ṣẹ̀yìn, torí Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó ṣojú kò dàbí ẹni ṣẹ̀yìn, ẹni tó ṣẹ̀yìn gangan ló ṣe nǹkan o. Àwọn tá a lérò pé wọ́n máa mú ẹ̀rí tó ṣojú wọn, Zlatan àti Bella Shmurda, gbogbo àwọn tán jọ kọ́wọ̀ọ́ rìn, kò séyìí tí wọ́n ló yọjú nu wọn, kò séyìí tó yọjú nu wọn o. Meanwhile, ọ̀rẹ́ mi tí mo ní mo bá sọ̀rọ̀ ní Denmark, àwọn onímọ̀ ìjìnlẹ̀ nínú iṣẹ́ ìwádìí ọ̀tẹlẹ̀múyẹ́ ni. Ó lálàkọ́kọ́, ó ní tẹ́jọ́ yìí bá dàrú, lọ́wọ́ Wùmí ló ti wá. Ó ní because wọ́n pariwo lé lórí kó ṣe DNA. Ó ní ká ní Wùmí ti ṣe DNA láti bẹ̀rẹ̀ ni, tí oníkálukú ti mọ̀ wípé Mohbad ló ní ọmọ yìí. Ó ní gbogbo ẹ̀sùn ó ń lọ ń ṣèṣekúṣe ń ta pẹ̀lú ọkùnrin míì, ó ló ti máa die down. Ó ní now, àwọn ò sọ pé Wùmí ò sí nínú àwọn tán fẹ̀sùn kàn wọ́n. Ó ní ṣùgbọ́n even gan iléeṣẹ́ ọlọ́pàá ò sọ fún wa pé Wùmí wà lára àwọn tán fẹ̀sùn kàn o.
Gbà tán dárúkọ àwọn tán fẹ̀sùn kàn, ó ní so Wùmí wà lára àwọn ń tóun wò. Ó lẹ́lẹ́kejì ni wípé wọ́n ti fẹ́ yí ẹjọ́ yìí dà lórí Wùmí nìkan. Ó ní Wùmí nìkan kọ́ o. Wọ́n láwọn ti Sam Larry, wọ́n ti wá mú camp báyìí, wọ́n ti sọ di camp, àti wọ́n ti ń cause confusion gan-an. Bẹ́ẹ̀ làwọn nǹkan kan ń lu jáde lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó náà àti Very Dark Man. Àwọn náà tún kọjú ara wọn ní ìsìn. Àwa ò ní gbà kán ṣí ojú wa kúrò ní ara àfojúsùn wa lórí justice fún Mohbad. Ànígbà ẹni tó bá ní personal issue pẹ̀lú anybody, personal vendetta, ẹ lọ máa bára yín fà á. Ẹ má fi ọ̀rọ̀ Mohbad. Wọ́n dẹ̀ sọ́n bẹ̀rẹ̀ báwọn kan fi wọ́n fi ń chase the clout, wọ́n fi ń chase the clout. Ẹ má fi ọ̀rọ̀ Mohbad chase the clout. Ẹ lé torí ẹ mo ṣe fẹ́ràn àwọn ọmọ Nàìjíríà. Tẹ́ ẹ bá tì wọ́n sí àwọn náà, gbogbo eléyìí tá à ń sọ yìí, ọmọ Nàìjíríà, ọwọ́ wọn lè kú dá wà, ọwọ́ wọn ni. Torí justice fún Mohbad, ọ̀pọ̀lọpọ̀ wa fi emotion sí, a fi sentiment sí, ṣùgbọ́n ojú wa ti là ní ìsìn. A ti rí oríṣiríṣi tó ń lọ lábẹ́lẹ̀, a ti rí tí wọ́n fẹ́ fi ọ̀rọ̀ Mohbad ṣe, wọ́n fẹ́ fi mọ́ gbẹ̀san ara wọn, ṣùgbọ́n kò kàn wá. Kí justice ṣáà ti wá fún Mohbad ni, because kódà ọ̀rọ̀ ìfẹ́ dàbí ọ̀rọ̀ Ọbásanjọ́ àti Tinubu ni. Ó kàn dàbí nísìn nígbà tí Ọbásanjọ́ wà lórí oyè, tí wọ́n fún Tinubu ní allocation, tí wọ́n ń fìyà jọmọ Nàìjíríà, àwọn ará Èkó ńgbà yẹn. Nígbà tí Tinubu ti wá dórí oyè ńsìn, kí Tinubu wá fẹ́ fìyà jẹ Ọbásanjọ́, káwọn yẹn wá ní ẹ torí ọ̀rọ̀ ọgbà yẹn ni. Tó bá fìyà jẹ, ó gbẹ̀san ara àwa mẹ̀kúnnù lára ẹ̀ ni. Gbogbo ọ̀nà tọ́lọ́run bá fẹ́ gbà ní kó gbà. So lórí ọ̀rọ̀ justice for Mohbad, mo kí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn o. Gbogbo ọ̀nà tó bá fẹ́ gbà ní kó gbà. Ìbá ṣe páwọn kan ti ń bára wọn jà tẹ́lẹ̀, tó jẹ́ pé ìjà yẹn á ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ní ìsìn tí ó fi tú àṣírí, tó rá àṣírí wà láàrin wọn. Àwọn tó sì mọ nǹkan kan láàrin wọn, wọ́n ti ń gbé jáde wípé bóyá ń fẹ́ra wọn ni, bóyá ń ṣe kinní kan ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ní tiẹ̀ kọ́kọ́ sáré sọ̀rọ̀ lórí ti wedding or no wedding. Ẹ já mi lórí ọ̀rọ̀ wedding o. Ó ṣe wedding, kò ṣe wedding, ó ṣe introduction, kò ṣe introduction. Ìpele mẹ́ta ni wedding nílẹ̀ Yorùbá. Introduction nìyẹn kọ́kọ́ mọ́ ń ṣe mọ́ mi mọ́ ọ́. Lóòótọ́ bàbá yẹn jáde yẹn, bàbá Mohbad, pé introduction làwọn fẹ́ ṣe, ó yí máwọn lọ́wọ́, ó yí kò yí, ẹ ṣáà ti ṣe, ẹ ṣáà ti ṣègbéyàwó. Wọ́n lẹ̀ sì sọ pé ẹ sanwó orí ẹ̀mí ò gbọ́ o. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ṣe gbọ́? Mo ti béèrè, àwọn kan láwọn rí fídíò yẹn níbi tí bàbá Mohbad ti sọ pé àwọn san owó orí ẹ̀, pé DJ kan àwọn mú DJ lọ, kò ṣe DJ. So ìyẹn ti settle. Ẹ má jẹ́ padà sẹ́yìn lórí wọ́n fẹ́ra wọn fẹ́ra mọ́. Wọ́n ti fẹ́ra wọn, ìyàwó Mohbad ni Wùmí. Ṣùgbọ́n nǹkan kan táwa ń sọ ni wípé lórí DNA ṣẹ́, a sì ń tẹnumọ́ DNA, torí ọ̀sẹ̀ tí ń bọ̀ ni Wùmí máa sọ̀rọ̀ ní kóòtù. A dẹ̀ lérò wípé kì í ṣe Wùmí nìkan náà máa mú, òun nìkan kọ́ ló máa sọ̀rọ̀. A lérò wípé Sam Larry náà wá, a lérò wípé wọ́n á mú Naira Marley náà wá. Gbogbo eléyìí tó ń dún mọ̀rùmọ̀rù mọ́ra wọn, á gbé ara lọ kóòtù ní á ṣe ẹ parọ́ mọ́ mi. Ẹ tí ìkúrò nú ẹjọ́, ẹ ti ní ẹ̀ ń gbèyàn kan lọ kóòtù nígbà tán fẹ̀sùn kàn yín. Gbogbo fọ́nrán ibi tẹ́ ẹ ti nà án, ó ṣáà wá sí studio Naira Marley, torí gbogbo narratives tó ń push nísìn. Àbúrò Naira Marley kan náà ti jáde ní ìsìn tó ń pè ní Ṣùbòmí. So gbogbo àti gbogbo àwọn DJ, gbogbo àwọn boys tí wọ́n ti tán ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá tó ń bá àti DJ Bami àti MC àti gbogbo wọn tán ti sọ̀rọ̀, orí Wùmí ni. Bàbá Mohbad, orí Wùmí ni. Àti àwọn tí Kemkem àti gbogbo àwọn bloggers ṣẹ̀dẹ̀ rántí Very Dark Man tí gbogbo yín ọtí gbogbo wa, torí èmi náà like ẹ̀, mo follow ẹ̀ nígbà kan, mo unfollow ẹ̀ ni nígbà tí mo rí i pé ó ti pòun dà. Èmi mọ̀ gbà tó pòun dà ìyẹn Very Dark Man. Mi ò wá bí ò bẹ́ anybody lórúkọ jẹ́, but ó wà lára àwọn tá a kọ jọjọ bẹ̀rẹ̀, ó wà lára. Mo rí fídíò yẹn ṣì wà lọ́wọ́ mi níbi tó ti sọ wípé how come tí ẹ sọ pé ẹ mọwọ́ mẹsẹ̀, tí ẹ̀dẹ̀ lẹ parọ́ pé ẹ wá jáde pé ìkan tí tán tẹ̀ sọ pé Sam Larry ń sọ wípé ó ti kú, pé ó ti kú, pé ó ti wà mọ́ṣúárì àbí nǹkan kan, pé ó sọ̀rọ̀ lórí fídíò yẹn.
Ohun táyé táwọn èèyàn gan fi mọ Very Dark Man nìyẹn. He was actually against the duo, but Naira Marley àti Sam Larry. N táwọn èèyàn fi fún l'attention nìyẹn. Òun gangan ó wà lára àwọn tó gbé struggle yẹn wípé àníṣe Sam Larry àti Naira Marley wọ́n dúnkokò mọ́ ọmọ yìí ni tó fi kú, ṣùgbọ́n sìn òun náà ti pa ohùn dà. Kò sẹ́ni tó sọ pé èèyàn kan ló pè èèyàn kan nísìn, ṣùgbọ́n sẹ́ẹ̀ wọ́n dúnkokò mọ́ yẹn, òun gan ń béèrè ẹ̀rí nísìn. Ó ní káwọn èèyàn lọ mẹ́rìí wá lóhun tó jẹ́ pé tẹ́lẹ̀ náà orin tóun náà ń kọ sí gbẹ̀du nìyẹn. Ìyẹn Very Dark Man. Èyí tẹ́ ẹ bá mọ̀, tẹ́ ẹ bá gbọ́ fídíò yẹn, ẹ lọ check ẹ, kẹ́ lọ Google ẹ, ẹ máa rí fídíò yẹn. He was very outstanding and vocal about Naira Marley, Sam Larry. Tí n bá parọ́, ẹ já mi lórí program ìyẹn. Very Dark Man. Àwa aládàbí ẹni pa a sì dúró lórí ọ̀rọ̀ wa níbí, a sì dúró lórí ọ̀rọ̀ wa, ṣùgbọ́n àwa ò ní bá wọn èèrà tí ò lọ́mọ nú, a ní bá wọn mọ́ fèsì èèyàn kan. Àwa ò bẹ́ èèyàn kan jà. A ní nǹkan kan lòdì sí Wùmí, n ò ní nǹkan kan lòdì sí Naira Marley, mi ò ní nǹkan kan lòdì sí Sam Larry, mi ò ní nǹkan kan lòdì sí MC, mi ò ní nǹkan kan lòdì sí nọ́ọ̀sì tó jẹ́ wípé òun gan làwọn ọlọ́pàá gan sọ pé òun gangan ni major prime number one suspect. Àwọn èèyàn ò dárúkọ nọ́ọ̀sì mọ́, wọ́n ti gbàgbé nọ́ọ̀sì. Wùmí, Wùmí, ẹ má jẹ́ àfi personal hatred ká fi da ọ̀rọ̀ ilé Wùmí lórí nìkan o. Àyọkúrò mbẹ́ o. Mohbad, ọmọ Nàìjíríà, ibi tá a tò sí nìyẹn, ibi táwa tò sí nìyẹn. A tò sẹ́yìn kò kàn wá. Àmọ́ Wùmí rí, mo dẹ̀ máa ń sọ lórí program mi, àmọ́ Wùmí rí, àmọ́ bàbá Mohbad rí, àmọ́ màmá Mohbad rí, àmọ́ gbogbo àwọn ará, àmọ́ Sam Larry, àmọ́ wọn rí. Mohbad ni ó fa gbogbo eléyìí tó ṣẹlẹ̀ sí Mohbad ni. Àtorí Wùmí gbé struggle, àtorí kíní, torí Mohbad ni. Kì í ṣe ìfẹ́ tá a ní sí bàbá Mohbad, kì í ṣe ìfẹ́ tá a ní sí ìyá Mohbad, kì í ṣe ìfẹ́ tá a ní sí Liam ọmọ ẹ̀. Mohbad nífẹ̀ẹ́ wa wà lára ẹ̀. A sì yarí pé justice fún Mohbad ló ṣe súnkẹrẹ fàkẹrẹ kan àwọn tó jẹ́ ẹbí Mohbad, torí tó bá fi dá tiwọn ni àwọn gan ti gba kámú. Ẹ ṣáà gbọ́ nígbà kan tí bàbá Mohbad kọ́kọ́ sọ̀rọ̀, tó sọ pé òun ò rò pé Naira Marley ó lè ṣekú pa ọmọ òun. Gbogbo ayé ló pariwo ńgbà yẹn, gbogbo ayé ló pariwo. Time yẹn ni Very Dark Man náà ń sọ̀rọ̀ wípé sẹ àní àwọn Sam Larry àti Naira Marley bẹ́ẹ̀ ń sìn yìí, ó jọ ń pé wọ́n ti wá sọ kìíní ẹ̀ di, wọ́n ti sọ di camp, wọ́n ti ń fi tàkùrọ̀sọ, wọ́n ti sọ di election, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti sọ dọ̀rọ̀ politics. Bẹ̀tà wa ò ní ṣèyẹn lórí bí bẹ́ẹ̀ bá débẹ̀ ń sìn, wọ́n attack ara wọn ni. Gbogbo post tán ṣe ń sìn, gbogbo post tó máa expose, wọ́n fúnra wọn ní personal vendetta ni, wọ́n fúnra wọn ní personal. Ẹ bá mi love, ẹ bá mi like program yìí. Wọ́n fún ẹjọ́, mo bẹ̀ yín ni. Wọ́n fún wọ́n wá. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó ń sọ ń sìn, ó ti fi hàn gbangba gbangba wípé ìjà wà láàrin òun àti Naira Marley. Ìjà wà, ìjà ò sí, always guiding lọ́rọ̀ tiwa. Wọ́n jà, wọn jà, kò ní ṣe, kò ní nǹkan kan ṣe. Ó kàn jẹ́ wípé ọ̀rọ̀ ẹ̀ lọ́dọ̀ ara wọn, ó dàbí ẹni tí a fẹ́ sun tẹ́lẹ̀ tó fi fòpara ni. Tó bá ṣe ọ́, ó ṣe ọ́, ó ẹ̀ẹ́jọ fa wàhálà yín. Ṣùgbọ́n sìn òun náà tún ti wá fẹ́ jọ bí ẹni wípé àwọn kan wà lẹ́yìn Wùmí, àwọn kan wà lẹ́yìn Sam Larry. Igbe àwọn tó wá wà lẹ́yìn Sam Larry ń sìn, ó ti ń borí tàwọn Wùmí. Ṣùgbọ́n àwa nígbà kó borí justice fún Mohbad, ànígbà o. Torí ẹ̀ ni mo ṣe sọ lálàkọ́kọ́ pé ọ̀rọ̀ wọn fẹ́ra wọn fẹ́ra kí ní wedding wọn tí ìbílẹ̀, bó tẹ̀ jẹ́ pé àti ìmọ̀ bóyá ṣe civil, bóyá ṣe láṣepamọ́ ní bòńkẹ́lẹ́, ṣùgbọ́n ti wedding, ti engagement òun nìyẹn. Wọ́n dẹ̀ ní bàbá Mohbad, èmi ò tí ì gbọ́ ọ̀bẹ, wọ́n ní bàbá Mohbad sọ wípé òun sanwó orí, àwọn san owó orí. Ó bá sì ti dáná tó sanwó orí ńlẹ̀ Yorùbá, ó ti ní, ó ti fẹ́ ọmọ nù. So ìyẹn ní sáà abẹ yẹn. Tí ọ̀rọ̀ ti flower, mo ti sọ lẹ́ẹ̀kan, kínní kan gbé flower fẹ́yàn kan. Ìgbà kan ó ní ọmọ òun lọ síbẹ̀, Wọ́n ń rèé, ó ń fún wọn ní nǹkan sí, ó ń fi nǹkan sínú oúnjẹ wọn. Wàhálà àtẹ̀yìn méjèèjì nìyẹn. Ṣùgbọ́n táwọn èèyàn náà ń sọ ni wípé Ìyábọ̀ Òjó, wọ́n ní ọmọ yìí ké gbàjarè sí ọ náà nígbà tó wà láyé. Ó ké gbàjarè, ó sọ̀rọ̀ pé báyìí báyìí o, báyìí báyìí o, báyìí kàṣá, báyìí káwòdì lẹ́sù wípé wọ́n ní ọmọ lọlé wọn. Ẹ ṣe lọlé ara yín ò kàn wá, n tó wà lábẹ́ ẹ̀kú kò kàn wá, n tẹ́ ẹjọ́ ń bára yín fà kò kàn wá. Àti ẹ̀tún ríbi tán ti fi fúláwà ránṣẹ́ sí ọ, òun náà nù tán ní látọ̀dọ̀ Naira Marley, hey, my heart, my sweetheart, my kinní kan, tán kí ẹ ń kíra yín mẹ́sàn-án mẹ́wàá, kò kàn wá. Bẹ́ẹ̀ náà ni àbúrò Naira Marley, Ṣùbòmí, tó náà tí wọ́n jọ tó jẹ́ girlfriend Zinoleesky, Zino, tó jẹ́ pé òun náà wà lára gbogbo alamọ Zino, òun ni girlfriend Zinoleesky, but àbúrò ló jẹ́ sí Naira Marley. Gbogbo wọn náà ló ti jáde, náà ti ń gbè sí, náà ti ń da gbogbo ẹ̀bí lé Wùmí lórí àtàwọn tó ń gbè sẹ́yìn Wùmí. Ta ni eṣinṣin ìbá gbè bí òun ṣe lè gbọ́? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin lèmi bá lọ́rọ̀, mo fẹ́ ká fojú sunùkùn ká fi wo ọ̀rọ̀ yìí o. Ẹ má jẹ́ kí wọ́n dà wá lágbónú o. Ẹ má jẹ́ kán fi kán lórí wa papọ̀. Báwọn olóṣèlú ṣe máa ń ṣe gẹ́lẹ́ ni wọ́n ń ṣe yìí o. Báwọn olóṣèlú ṣe máa ń ṣeré, wọ́n á kọ̀ sí confusion, wọ́n á dá gbogbo ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n àwa ò ní mójú wa kúrò níbi àfojúsùn wa nípa justice tá à ń wá fún Mohbad. Now, secondly, à ń retí tí Wùmí náà máa sọ, torí ó ti wá di ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí alábàáhùn. Ṣùgbọ́n èmi mọ̀ wípé Wùmí nìkan kọ́. Lóòótọ́, Wùmí ló wà lárọ̀ọ́wọ́tó láyìíká ọkọ rẹ̀ kó tó kú. Àìmọye nǹkan ni kò ṣe tó jẹ́ kọ́rọ̀ yẹn mẹ́hẹ. N tó bá sì ṣe náà á gbọ́. Ṣùgbọ́n ó jọ wípé àárín Wùmí àti ìyá Mohbad dán mọ́rán. Mo rí fídíò kan tí wọ́n ti ń tí ìyá Mohbad ti gbé picture Mohbad dání, tí ó wá ń wo ìyá kan náà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó gbé ọmọ dání, ìyẹn Liam, tọ́jọ́ wá ń sọ pé ẹ bá ń wo picture yìí, ṣé Liam eléyìí ò jọ ọmọ òun? Ẹ rí i pé jà tí ìyá yẹn náà ń ja ìjà wípé ìyá yẹn gan lè lọ́mọ gbàdúrà wípé ìwọ Ọlọ́run, tán bá wọn ṣe DNA, tán bá máa pàpà ṣe DNA, ṣáà jẹ́ kí DNA wọ́n ṣe. Àdúrà ò sì lè yí DNA. Ẹ bá gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, nú òrùn, nú ọ̀gbẹlẹ̀, lábẹ́ sánmọ̀, lábẹ́ ìrì, àdúrà ò lè yí DNA. DNA ní DNA ó mọ̀ jẹ́. Mo mọ̀ pé lọ́kàn ìyá yẹn yóò mọ̀ gbàdúrà wípé, ah, ìwọ Ọlọ́run, mọ̀ jẹ́ lùsì lọ́nà méjèèjì o, kí n tiẹ̀ kọ́mọ iṣẹ́ àjọmọ ọmọ mi. Ó wu àwa náà, ṣùgbọ́n àwa tún rò síwájú ni. We think out of the box. Àrò àròjinlẹ̀. Àwa tá à ń pariwo DNA, ẹ mọ́ fi ojú ọ̀tá wò wá, ẹ mọ́ mú wa lọ́tàá. Àwa náà ro àròjinlẹ̀ ni wípé lóòótọ́ gbogbo ala fẹ́ kí Mohbad kú àkú. A rí bí ìyá Mohbad gan bó ṣe ń lọ Liam, tán ń lọ mọ́rùn, tán ń lọ mọ́wọ́, tán níṣẹ́. Ẹ ti rí wípé nǹkan kan ò lè yà wá ní èkùrọ́ lalábàákú ẹ̀wà ní ọ̀rọ̀ ìyá Mohbad àti Liam. In fact, ká ní gbogbo nǹkan ṣe fún Liam ní ìsìn, tán bá lè ṣe ìdajì rẹ̀ fún Mohbad nígbà tó wà láyé, àbámọ̀ wà níbi tá a wà yìí. Bẹ́ẹ̀ ni, àbámọ̀ wà níbi tá a wà yìí. Kán tiẹ̀ jókòó ti lọ́rùn, àbámọ̀ wà níbẹ̀. Ṣùgbọ́n yẹn ó ti ṣẹlẹ̀, ọ̀bẹ ti gànmọ́ lọ́wọ́ ẹni á ju ọ̀bẹ dànù. N tá a wá ń sọ ni wípé yá Mohbad, abáyín kẹ́dùn. Ọmọ Nàìjíríà nífẹ̀ẹ́ yín. Ìfẹ́ ní kẹ́ ẹ rí sí gbogbo ohun tá à ń sọ yìí wípé DNA ṣe kókó. À ń retí tí Wùmí náà sọ ọ́ ní ọ̀sẹ̀ tí ń bọ̀, lọ́jọ́ 7 nínú oṣù tá a ṣẹ̀ mú yìí. Ṣùgbọ́n ẹjọ́ kan kọ́kọ́ lọ ṣe DNA. Bẹ́ẹ̀ ni mo tún yọ gbọ́ lórí channels mi, èèyàn kan tó súnmọ́, tó mọ bàbá wa Hamzat, ṣé mo pa ti sọ lórí ìkànnì wípé kí bàbá Mohbad kan gbìyànjú nínú bó ṣe ń kẹ́dùn ọmọ wọn náà yìí, tí gbogbo tán dẹ̀ ń wá justice fọmọ wọn, kàn kàn sí Dr. Hamzat Oríyọmí. Ṣùgbọ́n ẹni yẹn, wọ́n fi dá mi lójú wípé àwọn yọ ọgbọ́n níbìkan wípé Dr. Hamzat Oríyọmí ní àwọn ti na ọwọ́ ìfẹ́ sí wọn o, àwọn sì ti ní apá àwọn rèé káwọn jọ dìrọ̀ mọ́ ara àwọn lórí ọ̀rọ̀ Mohbad. Wọ́n ní ṣùgbọ́n àwọn ò rí èèyàn kankan dá wọn lóhùn.
Àwọn tí invite wọn fúnra àwọn bọ́n ṣe sọnù, wọ́n turn up, wọ́n ní wọ́n turn up. So àmọ̀dí tán ṣe turn up, àmọ̀dí tán tí ì ṣe dá Dr. Hamzat lóhùn, torí bàbá yẹn náà ìbá gbìyànjú fún wa, wọ́n bá sa ipá wọn. Bẹ́ẹ̀ ni wọ́n bá sa ipá wọn, nítorí wípé àìkọ́wọ̀ọ́rìn ejò ní jọmọ ejò ń yà o. Àìkọ́wọ̀ọ́rìn ejò ni ká láwọn náà mọ́ ń kọ́wọ̀ọ́rìn ni, tí ìyá kọjú síwájú, tí bàbá ń lọ wájú, táwọn ọmọ tẹ̀lé, tàbí táwọn tán fa àwọn ọmọ sáàárín. So gbà míì gan, bẹ́ẹ̀ bá rí ẹranko kìnìún, kìnìún olólàájú, nígbà míì tán bá ń dárìn, ọmọ wà nù ewu. Tán bá bọ́ sọ́wọ́ àyínà, ìyẹn ajágbó, ọmọ wà nù ewu. So àwọn náà máa ń kọ̀wọ́ rìn ni. Torí ẹ̀ la ṣe sọ wípé ẹ jẹ́ àfọwọ́wọ́wọ́ lórí ọ̀rọ̀ yìí. Ẹ mọ́ fojú sọ, ẹ mọ́ kó gbogbo ẹyin yín sínú basket kan. Ẹ ní lọ́ọ̀yà, a ti pariwo títí títí, nígbà bẹ́ẹ̀ bá tún ní lọ́ọ̀yà, oríṣiríṣi nǹkan ni Dr. Hamzat máa gbé ṣe fún yín o. Oríṣiríṣi nǹkan Dr. Hamzat ò lè dá sí. Ẹ sì mọ̀ pé nígbà aláyé Timothy náà, lọ́ọ̀yà àti Wùmí gbà yìí, ìyẹn ti bàbá wa Fálànà, ó ní Dr. Hamzat náà lò. So lórí ọ̀rọ̀ gbogbo ìjà tó wá ń wáyé láàrin òun àti Very Dark Man, wọ́n fẹ́ mọ fi wá chase clout ni. Gbogbo wọn ló ti ń pohùn dà pátápátá porogodo. Lóòótọ́, from time, gbogbo ala rò pé ìjà Mohbad ni gbogbo wọn ń jà, ṣùgbọ́n ó ti dájú báyìí wípé Very Dark Man try ní ọ̀dọ̀ tiẹ̀ o, ṣùgbọ́n ó fẹ́ fi ọ̀rọ̀ Mohbad yìí, ó fẹ́ fi ọmọ Nàìjíríà wọn ń pẹ́ ètè èèyàn o. Ọmọ Nàìjíríà wọn ń pẹ́ kórìíra èèyàn o. Tó o bá ti mọ mọ̀jàmọ̀sá, bó o bá ti ṣẹ̀, èmi náà mọ̀ ṣe àwọn ọmọ Nàìjíríà lórí bíi pápápá. Tí n bá ti rí pé mo ti sọ̀rọ̀ tó ṣe kinní jù báyìí, wọ́n yà retrieve. Wọ́n ní Yorùbá ń pè ní mọ̀sàmọ̀já, màjàmọ̀sá la fi ń mọ akíkanjú lójú ogun. So lórí ọ̀rọ̀ ti Mohbad, a máa rí justice o, ṣùgbọ́n a retí tí Wùmí ó sọ ní ẹ ń rẹ́rìn, ẹ ń fi mí rẹ́rìn. Òótọ́ ni, mo mọ̀ wá yín, mo mọ̀ wá ará ilé mi. Ẹ ń bá sẹ̀yìn, ó kó sí gálónù. Bẹ́ẹ̀ ni kò ní Naira Marley ò ní láìka rẹ̀ níbi tó bá wà. Meanwhile, àti ìgbọ́n kankan látọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá o. Ṣe mọ̀ pé last time wọ́n fẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá náà, ìyẹn lọ́ọ̀yà Sam Larry àti Naira Marley, wọ́n tiẹ̀ ti ń claim kíní páwọn ó gba owó tanràn 20 20 million làwọn ó claim, nítorí pé wọ́n ti fi àwọn sí àhámọ́, wọ́n ti fi àwọn pamọ́ ju ọjọ́ tí òfin fààyè gbà lọ. A sì tí ì rí kí iléeṣẹ́ ọlọ́pàá sọ fún wa pé àwọn tún ti lọ sí magistrate court o, àwọn ti jẹ́jọ́ o, àwọn ti extend ẹ o, àbí o báyìí báyìí o, báyìí kàṣá báyìí káwòdì. Wọ́n ní, but why did Tringzola, wọ́n ní, why did Wunmi have a lawyer is if truly she doesn't know nothing about her husband? No, òun náà fẹ́ kán bá òun tó lọ sọ fáwọn lọ́ọ̀yà ní wípé kán bá òun wá ìdí ìwá, kán bá òun ṣèwádìí kí ló pa ọkọ òun, kí ló pa ọkọ òun. So tá a bá fojú sùnùkùn wo kínní, wọ́n máa da ẹjọ́ èrú mọ́ wa lọ́wọ́. Inú àwọn ọ̀tá yẹn dẹ̀ ṣe máa dùn ún sí tó ti yé. Then ẹ̀yin náà, ẹ̀yin bloggers, àwa bloggers tá à ń pariwo èèyàn kan ló pa èèyàn kan, èèyàn kan ló pa èèyàn kan, ẹ change language yẹn, ẹ lè gbọ́rọ̀ ẹ̀ lẹ́nu mi o. Bẹ́ẹ̀ ni, ọgbọ́n ọgbọ́n ni màálù fi ń sá fún kinní kan o. Ẹ lè gbọ́ lẹ́nu mi o pátápátá. Ń tẹ́ ẹ máa gbọ́ lẹ́nu mi pé wọ́n pa ayé. Ẹni tí ó bá sì gbé mi lẹ́jọ́ pé mo ní wọ́n pààyàn ayé, kó nìṣó. Yorùbá ó nítumọ̀ nílẹ̀ Yorùbá. Tán bá ní wọ́n pààyàn sáyé, wọ́n bá wọ́n pààyàn sáyé, ìdí ẹ̀ wọ́n fìdí ẹ̀ múlẹ̀. Ní ìsinyìí, lọ́yà awádìí ọ̀rẹ́ mi tó wà ní Denmark, ó wá sọ, ó ní kí n máa wo tí ẹjọ́ yìí máa ṣe. Ó ló máa gbé Mohbad lẹ́yìn ọ̀rẹ́ yìí. Ó ní Mohbad lẹ́jọ́ yìí máa gbé. Ó ní kí ní ó dàbí ẹni pé Mohbad spirit yẹn strong, ó ń wọnú wọn káàkiri. Ó ní tí n bá wo trend of things, ó ní máa rí wípé even láàrin Naira Marley àti Sam Larry nísìn, ó fi hàn dájúdájú pé wọn ọ̀rọ̀ wọn ò gree, torí ẹ̀gbọ́n Naira Marley jáde, àbúrò Naira Marley jáde, àwọn blogger Naira Marley náà wọ́n pọ̀ jáǹtìrẹrẹ. Gbogbo tó sì ń tẹnumọ́ ni wípé wọ́n mọ wọ́n gbèsè Naira Marley nìkan náà ń yọ gálá. Naira Marley nìkan, bọ́n bá sì fún ọkọ ní tó bá fún wèrè náà lọ́kọ́, yóò roko sọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìyẹn gangan là ń sọ pé àwọn gangan ni genesis yẹ. Gbogbo wa la sì mọ̀ wípé pàdípàdí ni wọ́n. Bí Naira Marley bá fẹ́ treat fuck up èèyàn kan, ah, mo lo kínní, ẹ dáríjì mi. Bí Naira Marley bá fẹ́ ṣe kinní kan, a mọ ìwà wọn. Ṣùgbọ́n gbogbo ohun tí ẹ̀gbọ́n Naira Marley wá ń sọ fún wa wípé gbà míì ẹ Mohbad ó tẹ̀lé Sam Larry lọ sí Kenya, àwọn fẹ́ ṣeré lọ ni, òun ò ní mọ̀ nǹkan nǹkan, wọ́n á tún sọ fóun, wọ́n á tún ṣe. Kò mọ̀ wípé gbogbo ayé ló mọ̀, torí kò rí nǹkan kan ṣe sọ̀rọ̀ ẹ̀. N táwọn ayé ntí Naira Marley tí ò fi rí nǹkan kan ṣe, tí a dẹ̀ tún rí àwọn fọ́nrán kan nígbà tí Mohbad lọ studio tí wọ́n ti tó ti ní wọ́n náà òun, ọjọ́ yẹn ló sọ wípé tóun bá kú, Naira Marley nìkan dì mú o, torí n tó ṣẹlẹ̀ nínú studio. Ó fàpá ẹ̀ hàn wá, ó fi gbogbo ẹ̀ hàn wá. Èmi ò mọ ẹ̀rí tó tún ń wá kiri o, torí gbogbo àwọn èèyàn tó ń jáde tó ń gbè sẹ́yìn kínní nísìn yóò dájà lẹ̀ láàrin Naira Marley àti Sam Larry, torí ẹ̀gbọ́n Mohbad sọ, ó ní ẹ̀rí wípé Sam Larry ó nà án, ó dún kòkò, ó dún kòkò mọ́, ó halẹ̀ mọ́, ó kó àwọn boys lọ, wọ́n kàdá kó gbogbo ẹ̀ lọ. Ó lẹ́rìí ẹ̀ wà, ó ní fídíò ẹ̀ wà. Ó ní ṣùgbọ́n kò sí ẹ̀rí fún àbúrò tó ìyẹn Naira Marley wípé ó ṣe nǹkan kan fún Mohbad, ó ṣe Mohbad ní sùtà. Ó ní kò sẹ́rí ẹ̀. Ó ní tán bá tiẹ̀ máa bá wọn wí, ó ní wọ́n á bá wọn wí fún bú àti lì lédè èbó. Ẹ bá ń sopọ̀ lọ́kàn yín nígbà tó pé wọ́n ń dún mọ́ òwúrò, wọ́n halẹ̀ mọ́ èèyàn, wọ́n ń padà kóbọn kó gbogbo ẹ̀ lọ halẹ̀ mọ́. Ó ní nǹkan kan tán lè nǹkan kékeré, ó ní nǹkan kékeré sí ni. So wọ́n ti ń yọ ọmọ wọn, torí Yorùbá bọ̀, wọ́n ní bíná bá ń jó níjọ́mọ ẹni, tara ẹni làákọ́ gbọ̀n. Wọ́n ti ń gbọ̀n tara wọn ní ìsinyìí o. Wọ́n rántí Sam Larry. Ó tiẹ̀ sọ níbì kan wípé kò sí ìbáṣepọ̀ kan. Ó ní àbúrò òun Naira Marley sọ fún òun pé kò sí ìbáṣepọ̀ kan láàrin òun àti Sam Larry. So yóò díjà alẹ̀ láàrin wọn, torí kí Naira Marley tó lè yọ bọ́rọ́ lórí ọ̀rọ̀ yìí, yóò kò ní kò Sam Larry yóò jẹ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ ni o. Ní narratives tó ń pull nsìn, Sam Larry máa jẹ́jọ́ tiẹ̀ lọ́tọ̀ ni. Dúró jẹ́jọ́ rẹ̀, káwọ́ pọ̀nyìn, kí ará bíi náà jẹ́jọ́ rẹ̀ kó káwọ́ pọ̀nyìn. The way bloggers are treating this issue is pissing me off. I don't watch videos of many bloggers again. Oníkálukú kàn ń sọ, ẹ sì ń wo tíá blogger làwa náà, ṣùgbọ́n àwa ò ní ṣe àṣemáṣe lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ìdí òótọ́ làwa wà. Àwa ò, kò sẹ́ni tó máa jáde ní ìsìn tó máa ní mò ń béèyàn kan, òun bá mi ní personal issue àbí nǹkan kan. Ọ̀rọ̀ Mohbad làwa láràn kàn mọ́, ó ń láràn kàn mọ́. Kì í ṣe pé bóyá mi ò mọ Sam Larry rí, mi ò mọ Naira Marley débi pé mi àti ẹ̀ ní personal kìíní, mi ò mọ Very Dark Man rí débi pé mo sọ̀rọ̀ ẹ̀ nísìn wọ́n á sọ pé kìíní kan. Gbogbo àwọn tó bá ń tẹ̀lé program mi àtàwọn tó tẹ̀lé Very Dark Man láti bẹ̀rẹ̀, ẹ máa rí wípé àwa bloggers là ń cause confusion. Mi ò expect Very Dark Man kó máa involve nínú gbogbo eléyìí personal vendetta. Ẹ ṣe bó ṣe òun fẹ́ òun fẹ́ra yín, ṣé bó ṣe ń jà òun náà ló dẹ̀ ń fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n jàjà fún Mohbad. Bẹ́ẹ̀ òun náà ti join wọn sí, òun náà ti ń bára wọn fa sùúrùtù. Òun náà dẹ̀ ti póhùn dà, ó ti póhùn dà wípé Sam Larry ò, Naira Marley àti Sam Larry ò lẹ́jọ́ jọ́, wọn ò lẹ́jọ́ jẹ́, wọn náà lẹ́jọ́ jẹ́ pé because directly àwọn kọ́ ni wọ́n tí ì parí kinní náà, wọ́n tí ì parí ìwádìí. Gbogbo blogger tẹ bá ń gbọ́ tó ti ń sọ pé èèyàn kan ló pààyàn kan, èèyàn kan ló pààyàn kan, tán tí ì parí ìwádìí, ẹni yẹn, ẹ má believe ẹ o, ẹ má believe ẹ. Ẹ lè gbọ́ lẹ́nu mi pé Naira Marley àbí ẹ̀sùn náà fi kan ẹ̀sùn ìpànìyàn. The worst, the kíní tí máa ń sọ tẹ́lẹ̀ gbọ́ lẹ́nu mi ni pé wọ́n pa sáyé. Ó sì nítumọ̀ nílẹ̀ Yorùbá. Ọgbọ́n lèmi náà fi ń gbé ọ̀rọ̀ mi kalẹ̀, kì í ṣe torí pé kinní lékeléke ò lè jà kọ́, orúkọ ló ń sá fún. Tó bá ti dọ̀rọ̀ law, ẹ̀ ń bá mọ̀ ọ̀rọ̀ law, tó bá mọ ìtumọ̀ law, ọ̀ á mọ̀ wípé law yàtọ̀ o.
Law fẹ́ rí bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀, ó fẹ́ rí. Ẹni Sam Larry ni àbí ẹni Naira Marley ni? Ẹ jẹ́ á wò ó, kí ló pa, kí ló. Ok, autopsy wá jáde, wọ́n wá náà rí májèlé nínú ẹ̀jẹ̀ Mohbad, àbí wọ́n rí nínú kidney ẹ̀, nínú kíndìnrín ẹ̀, pé wọ́n rí májèlé ńbẹ̀. Wọ́n á wò pé kí ló bá débẹ̀. Ṣé Sam Larry ló wá fún ní májèlé jẹ, àbí Naira Marley ló wá fún jẹ? Àìrọ́ o, ẹni báyìí ló ṣe Indomie tó fún jẹ. Ah, ó dà, ìwọ ló ṣe Indomie àbí ìwọ ló fún jẹ? Tó náà sì jẹ́wọ́, tó sì wádìí dáadáa, tó ah, ẹni ló ṣe Indomie tí ó fún jẹ o, kinní kan kinní kan ló ṣẹlẹ̀ o. Ó dáa, ṣé kí ló dé tó o ṣe fi kinní sínú oúnjẹ tó o fi pa? Ah, kinní kan ló ṣẹlẹ̀ o, ẹ jọ̀ọ́ o, kò ń ṣèmi nìkan o. Abẹ́rẹ́ tó lókun dìnnú àtọ̀ dédìí abẹ́rẹ́. Ah, kinní kan ìdí báyìí ni o, ó ká mi ni o, ọmọ yẹn ó ní bó ṣe jẹ́ o. Akọ̀wé imagine ni o, torí ẹlòmíì tún lè ní a tún sọ pé èèyàn kan ló pa á, sọ bẹ́ẹ̀ o, pé ọmọ ẹ à ìgbà tí mo ti rí i pé awó fẹ́ lu lèmi náà ṣe ní kí n dọ́gbọ́n sí i ní báyìí báyìí ni ó sun ọmọ yẹn, kíní kan, kí lorúkọ ẹni tó sun ọmọ yẹn o? Sam ló ń jẹ́ o, kíní kan o, ṣùgbọ́n ó lárí o, Sam ẹ lárí o. Ṣé ẹ bá ṣe ti ń túbọ̀? The only thing tán lè fi tán bá tọ́ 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 tán débẹ̀, ìdíwọ́ ta ni, ta ni, ta ń rán ọ, ibo ló ti rí kinní, kíní ìdí tẹ́ ẹ fi ṣe, ẹ̀yin mélòó ni, gbogbo wa la mọ̀ sí o, kinní kan kinní kan. Ẹ rí i pé nọ́ọ̀sì gan-an, wọ́n tú nọ́ọ̀sì lẹ̀. Ìyà tí nọ́ọ̀sì ó jẹ kò ní ju pé o kì í ṣe professional nurse, o rèé gún yàn lábẹ́rẹ́ tí ò yẹ gún. Ìyà ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ni ó jẹ. Torí ẹ̀ mo ṣe sọ pé èèyàn kan ṣoṣo ló ní láti jẹ́wọ́. Ẹ Taofeek Ibrahim, wọ́n ní is like you are against VDM. Lọ́nà wo? Torí ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti lè gbọ́rọ̀ dáadáa báyìí, ọ̀rọ̀ yín mọ́ ń sú mi. Lọ́nà wo ṣe lè ṣàlàyé tí mo ṣe wà against VDM? Abẹ́ṣẹ join ètò ni ntọ́rọ̀ mọ́ ń sú mi sí rèé o. Ẹ ṣàlàyé fún wa, fún yín lórí ọ̀fẹ́. Taofeek Ibrahim ṣẹ̀ṣẹ̀ join wa ń bí ni, àwa wà against èèyàn kan rí ń bì. Kò jọ ọ̀rọ̀ tí ò bá ti ṣojú wa. Very Dark Man tẹ́ ń gbé kiri ń sìn, ó ti kọ́kọ́ sọ̀rọ̀ tó ti na ìka àbùkù sí Naira Marley àti Sam Larry, ṣùgbọ́n sìn tó ti wá padà sẹ́yìn wọn, gbogbo yín lẹ̀ ń pariwo ẹ̀ kiri, ẹ̀ ń kan sáárá sí ẹ ti gbàgbé ìjà Mohbad tẹ́ ń jà, àbí ẹ wá láà it's like you hate it, you against it. Ṣé wọ́n yẹn against èèyàn nìyẹn? Ṣé bẹ́ẹ̀ yín ṣe máa against àwọn èèyàn nìyẹn? Okay, he doesn't understand my statement. Ẹ ìbá understand kan tó sọ̀rọ̀, wọn ń dédé bẹ́lù. Yorùbá ní yára láti gbọ́rọ̀, lọ́ra láti sọ̀rọ̀. Èèyàn máa understand kéèyàn tó bẹ́ lọ̀rọ̀. Wàhálà Nàìjíríà, àwọn ọmọ Nàìjíríà nìyẹn. That's the problem. Àwọn náà máa bú bloggers, ṣùgbọ́n táwọn gan commenter ń dálẹ̀ ó ju bloggers lọ. Ntí commenter, ah, kẹ́ ẹ tó bú bloggers, ẹ bú commenters, ẹ bú commenters. Ẹ̀yin lẹ ń sún VDM, Very Dark Man, ẹ̀yin lẹ ń sún débi tí ó dé báyìí. He used to be very very vocal. Kò ń yí ọ̀rọ̀ tẹ́lẹ̀, ó yí eléyìí, ó yí, ó dẹ̀ sure pé òun gan-an Wùmí ló fẹ́ kó dà lé lórí. Gbogbo ọ̀rọ̀ ẹ̀, Wùmí ló ń pariwo. Ibo lòun ti gbọ́? Tóun bá sọ wípé ibo làwọn èèyàn ti gbọ́ wípé Sam Larry àti Naira Marley ló pa Mohbad, ibo lòun ti gbọ́ pé Wùmí ló pa? Àbí ó ṣáà máa ń sọ pé Wùmí ló pa? Òun náà ó ti wá ṣò wípé torí ìjà tó ní sí Ìyábọ̀ Òjó ló náà ṣe ń sọ bẹ́ẹ̀. So ẹ̀sùn tó fi ń kàn Ìyábọ̀ Òjó, ó ń làwọn náà ń ṣe yìí. N tá a fẹ́ fi hàn yín nìyẹn. Two wrongs cannot make a right. Òyìnbó ló sọ bẹ́ẹ̀. Àṣìṣe méjì Kò lè di ṣíṣe, kò lè di n tó dáa ẹyọ kan. What we're saying is the same kíní tóun sọ pé àwọn èèyàn ṣe, òun lòun náà ń ṣe. Cases ló yàtọ̀, torí verbally ó ti wà obviously ẹ̀yìn ó believe, ó dẹ̀ máa sọ wípé Wùmí ló pa ọkọ, ló pa Mohbad, tí kìíní ò dẹ̀ tí jáde. Ń tẹ̀lé gbọ́ lẹ́nu mi níṣẹ́ wípé à ó mọ̀ sí, ó mọ̀ sí, ó mọ̀ sí. Irọ́ Mohbad, mo dẹ̀ ṣe ń sọ́dọ̀la. Sam Larry mọ̀ sí, tó ra rí ẹ̀rí wípé ó lé Mohbad. Naira Marley mọ̀ sí, nítorí pa ní ẹ̀rí wípé Mohbad gan-an, lọ́jọ́ tí wọ́n na Mohbad tán, gba ẹ̀jẹ̀ lára ẹ̀, fúnra Mohbad ó sọ wípé ẹni báyìí ní tó jẹ́ káwa máa rán orin ọ̀rọ̀ orúkọ Naira Marley mẹ́nu nìyẹn, torí olóògbé fúnra rẹ̀ dárúkọ ẹ̀, ó sì dárúkọ Wùmí náà ìyẹn olóògbé. Torí ẹ̀ náà la tún ṣe mú ti Wùmí. Àwa ò sí lẹ́yìn Wùmí, à sí lẹ́yìn Naira Marley, à sí lẹ́yìn kìíní, ṣùgbọ́n tó máa parọ́ fẹ́yìn èèyàn náà lẹ́ ń wá tẹ́ máa kìíní mẹ́sàn-án mẹ́wàá. Nígbà tó kọ́kọ́ dé, òun náà sọ ń táwa náà ń sọ pé ó tiẹ̀ sọ, ó náà máa jẹ́jọ́. Kò sọ, kò fìgbà kan sọ́bẹ̀, ó sọ pé máa jẹ́jọ́, wípé Sam Larry máa jẹ́jọ́, Naira Marley náà máa jẹ́jọ́, pé wọ́n dún mọ́ òru mọ́ òru mọ́. Kò sọ pé àwọn náà ṣe o, báwọn náà pa o, ṣùgbọ́n sọ wípé báwa náà ṣe ń sọ pé wọ́n dún mọ́ òru mọ́ òru mọ́, wọ́n pa sáyé, bẹ́ẹ̀ ló ṣe ń sọ. Ṣùgbọ́n sìn ó ti yí òun padà. Bó ló ti ṣèwádìí tiẹ̀ nígbà tí àwọn authority gan ò tí ì gbé èsì ìwádìí jáde? Ṣé bí n tó ń bú àwọn Ìyábọ̀ Òjó sí rè àti Jeans Lover, wọ́n tiẹ̀ lóun ló ní Jeans Lover, Ìyábọ̀ Òjó ló ní Jeans Lover. Wàhálà àti wọn nù. Wọn ò wọ jeans débi pé wọn ò ní lover. Ṣùgbọ́n táwa ń sọ ni wípé ta lẹ́yìn rí tí ta ni ẹ bá ń dá ń béèrè yìí láti ìgbà tí Bobby ti mẹ́nu lé ọ̀rọ̀ Mohbad, ta ni Bobby gbèsè lẹ́yìn láàrin wọn? Ta ni Bobby, ọ̀gbẹ́ni Bobby, ta ló gbèsè lẹ́yìn? Sẹ́yìn Wùmí ló wà? Sẹ́yìn Naira Marley ló wà bí Sam Larry? Sẹ́yìn nọ́ọ̀sì ni? Sẹ́yìn bàbá ni? Àbẹ́yìn ìyá? Ẹ̀yìn tá gan-an ni? Torí wọ́n ti ń sọ di pé mo wà lẹ́yìn eléyìí, n ò sí lẹ́yìn eléyìí, ẹ̀yìn eléyìí ni mo wà, n ò sí lẹ́yìn eléyìí. Tẹ́yìn wá jáde ní ìsìn, tẹ́ ẹ̀gbọ́n tá à ń sọ, tẹ́ ẹ̀ ní is like you are against. Ẹ rí sọ́ra yín, torí ẹ mọ̀ yára sọ̀rọ̀ against. Ìbọ̀lẹ̀ ti ra data. Táǹpù yín, wọ́n jẹ́ sọ̀rọ̀ sí ọ̀wọ́ arákùnrin. Irọ́ ẹ̀ gbá o. Mo wà lẹ́yìn èèyàn kan nínú gbogbo àwọn tí mo dárúkọ yìí. Mo wà lẹ́yìn èèyàn, èmi náà wà lẹ́yìn èèyàn kan. Ẹ ń bá gbà á, inú mi ó dùn, ó ṣàdúrà fún. Kò sówó lọ́wọ́ mi ni n gbà fún ọ lówó. Láti gba tẹ́ ti ń gbọ́ mi, ẹ̀yin tá a lẹ́rù pé mo wà. Kéèyàn kan wá jáde ńsìn kó wá máa sọ owó hà fún wa wípé Naira Marley ò mọ̀ ń pa ẹ̀, ẹ̀rí dà á. Àwọn èèyàn burú o. Ọjọ́ yẹn mo ti mọ̀ pé bọ̀bọ̀ Very Dark Man no, òun náà ti sọ dìjà, wọ́n ń bá èèyàn kan jà, wọ́n lẹ́tàánú ara wọn, wọ́n ránṣẹ́. Á dáa fún yín. N ò sí lẹ́yìn Ìyábọ̀ Lolly Atkins, n ò sí lẹ́yìn Ìyábọ̀ Òjó. Kò sí tó kàn mí pẹ̀lú Ìyábọ̀ Òjó pẹ̀lú kínní. Ìdí tí mo ṣe kí Ìyábọ̀ Òjó lọ́jọ́ yẹn ni wípé ó ti ẹ̀ dìde, ṣùgbọ́n a ti wá rí dájú ní ìsìn wípé ìjà wípé ó ní sùtá pẹ̀lú Naira Marley, ṣùgbọ́n kò tiẹ̀ kàn wá. Bí sùtá wọn bá lè tú àṣírí, ó dá wọn ó dá àwọn ẹ̀ fúnra mi. Ẹ̀yin Mohbad ni o, Mohbad lèmi ń pariwo látijọ́ ẹ̀. Mohbad, Mohbad láàrin gbogbo wọn. N tí mo ṣe ń sọ nípa ìyàwó Mohbad ni mo ṣe ń sọ dèní láti bẹ̀rẹ̀. Ohun tí mo ń sọ nípa Sam Larry ni mo ṣe ń sọ dèní láti bẹ̀rẹ̀. Ohun tí mo ń sọ nípa Naira Marley ni mo ṣe ń sọ dèní láti bẹ̀rẹ̀. Ohun tí mo ń sọ nípa Wùmí Ni mo sì ń sọ dèní. Tí mo sọ ń pa bàbá Mohbad, mo sì ránu mọ́. Tí mo ń sọ ń pa ìyá Mohbad, mo sì ránu mọ́. So mi ò sí lẹ́yìn anybody. I'm at your back. Èjì rẹ̀ dry fruit, èjì rẹ̀ dry fruit. Ó dáa, Ọlọ́run ní wo ló wà lẹ́yìn yín o. Bí èèyàn bá wà lẹ́yìn yín, èèyàn ò dá o, èèyàn ò dá o. Wọ́n fẹ́ èèyàn sẹ́yìn yín o. Ọlọ́run ní kẹ́ ẹ fi sẹ́yìn o. Mohbad ni, torí Mohbad ni, torí ká ní mo ní nǹkan kan sí Wùmí tó jẹ́ wípé mo gbè sẹ́yìn Naira Marley, ẹ ti rí mi tí màá ti mọ sọ pé Naira Marley ò ṣe nǹkan kan, kìnnìkan kìnnìkan. Ká ní mo ní nǹkan kan, ká ní ẹ̀yìn Wùmí mo sì wà tí mi ò fẹ́ràn, tí ó jẹ́ pé èmi náà, torí pé mo hate orin Naira Marley, mo wá fẹ́ kán mú. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ náà tó fẹ́ kán mú Naira Marley, wọ́n hate ẹ̀ ni. Tá bá sọ òótọ́, wọ́n hate ẹ̀ ni. Ó dìgbà tí ẹjọ́ bá jáde o, tí ìwádìí bá tán, tán sọ pé ah, ẹni tó ṣiṣẹ́ yìí ló ṣẹ̀ wá dárúkọ Naira Marley o, ẹni tó ṣiṣẹ́ yìí ló dárúkọ yẹn, ló máa kín ọ̀rọ̀ tí olóògbé sọ ọ́ lẹ̀ o, yẹn ló máa kín ọ̀rọ̀ yẹn lẹ́yìn o. Then Naira Marley náà, ó máa sọ ìdí tí, because olóògbé kọ report sílẹ̀, àwọn èèyàn ti gbàgbé. Olóògbé kọ report sílẹ̀ tó dẹ̀ ṣe fídíò wípé tóun bá kú, ẹni nìkan mú. Ó kọ report against Naira Marley, I mean Sam Larry, tó dẹ̀ kọ àwọn nǹkan kan síbẹ̀. Ìyẹn Naira Marley ń tiẹ̀, ó ti dájú àámọ̀ pé bóyá wọ́n ti fún olóògbé lówó ẹ̀. Ó kàn yà mí lẹ́nu àwọn PMAN, PMAN tó yẹ kán tún orúkọ wọn ṣe, orúkọ táwọn èèyàn ò mọ̀ tẹ́lẹ̀ mọ́. Ta ló mọ PMAN mọ́? Àwọn society tó ń gba royalties fọlórin Nàìjíríà, wọ́n ń ṣe PMAN, tá mọ̀ wọ́n mọ́ ńsìn tó yẹ kán tún orúkọ ara wọn ṣe. Wọ́n dá sọ̀rọ̀ yìí fúnra wọn náà, tún yẹ ọ̀rọ̀ yìí. Wọ́n láwọn ò lè, wọ́n ní Mohbad ò sign lábẹ́ àwọn. Kẹ̀dẹ̀ wá ọ̀nà tẹ máa fi ní òkè bí ò tiẹ̀ sign lábẹ́ yín, iye báyìí, iye báyìí, iye báyìí, àwọn orin ẹ̀rí, iye báyìí ni, iye báyìí ni wọ́ọ̀tẹ̀. Àbí Sam Larry sì rèé, kó náà jẹ́jọ́. Ṣó o ti sanwó Mohbad fún? Kí ló mú tó jẹ́ lówó? Ẹ̀yin ò mọ, ẹ̀yin àwọn arábí ò mọ nǹkan kan. Kò sign èèyàn ká lọ́dún 3 ló fi sign ẹ̀. Ìyá rẹ̀ ti ní ó kúrò lọ́dọ̀ rẹ̀, ṣùgbọ́n torí kó lè tẹ́ ọ lọ́rùn ló ti lóun ò ní tẹ́ ọ, òun ò ní kúrò lọ́dọ̀ rẹ̀, kó lè gba gbogbo kínní, kó lè gba gbogbo ẹ̀tọ́ ẹ̀, ó lóun ò fẹ́ breach contract. N tó mú Mohbad sì di ọjọ́ tó fi kúrò, the last day tó fi kúrò, ó dúró kí gbogbo kinní yẹn tán. Kò dẹ̀ lè sanwó, Sam Larry ò lè san owó fún un káwọn tó ń bá manage label ẹ̀ kan máa mọ̀. Ebó kúrò lọ́dọ̀ èèyàn kan ló ó change manager. Àwọn tó ń bá Mohbad handle kíní ẹ̀ kò lè san. Á dẹ̀ máa mọ̀ nínú kíní, a máa mọ̀ nínú ẹ̀. Sam Naira Marley lẹ́jọ́, ó lẹ́jọ́, ó lẹ́jọ́ tó máa ro, torí nígbà tó bá jẹ́ èèyàn millions of nairas tó san látìgbà tó ti wà lábẹ́ ẹ̀, tó san, a jẹ́ pé jù ẹ́ lọ́wọ́ nu. Kí ló mú ẹ tó san? Kí ló dé tó ń lé ẹ̀mí ẹ̀? Ọ̀rọ̀ owó mà burú gan, ọ̀rọ̀ owó burú o. Ó dìgbà tá a bá mọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ kinní kan ò lẹ́jọ́, Naira Marley ò lẹ́jọ́, kan filẹ̀ tán sì ń ṣèwádìí lọ́wọ́, a jẹ́ pé ẹ̀yin gan-an ẹ ní lọ́wọ́. Kéèyàn kan wá ní Wùmí ò lẹ́jọ́, kan filẹ̀ torí pé ó jẹ́ ìyàwó Mohbad, ẹ ní lọ́wọ́. Ẹ jẹ́ kán gbẹ́jọ́ gbogbo wọn. Accuse ni wọ́n, accuse wọn ni, torí pé ẹ̀yin ara bí ẹ ní Ọlọ́run ní jẹ́ ẹrẹ́jọ́ o. Àwa tá a ti ṣẹjọ́, ẹjọ́ náà mọ̀ lè kì í mọ̀ easy win ní báwọn. Kò mọ̀ sẹ́jọ́ tó kéré, kò sẹ́jọ́ tó kéré, kò sí ẹjọ́ tó kéré. Ah, ó dà ẹ̀mí ẹni tí ò bá dé kóòtù rí, tí ò sanwó fún lọ́ọ̀yà rí, Tí ò sanwó fún lọ́ọ̀yà rí. Eré orí igi ni àṣekù ọmọ ẹdun ni fúnrú àwa yìí. Eré orí igi ni àṣekù ọmọ ẹdun ni ká mọ́ rí kóòtù, ká mọ́ gbẹ́jọ́ èèyàn, ká mọ́ eré orí igi. Lòmí ò ní personal lawyer, kò mọ kékeré lẹ pé ni ẹ náwó, ẹ nara àtúrẹ́ ẹ̀wọ̀n ẹ sọ fún bàbá Mohbad kan náà wá lọ́ọ̀yà kan wá sá wọ́n náwó wọ́n bá fẹ́ justice fún Mohbad. Bàbá Mohbad, ẹ kàn sí Dr. Oríyọmí o, ẹ kàn sí Dr. Oríyọmí o. Bó ṣe advice nìkan wọ́n fún yín o, ìtọ́sọ́nà wọ́n fún yín o. Ẹ mọ́ kó yán wọn kéré o, ẹ mọ́ kó yán Dr. Hamzat Oríyọmí kéré o. Bó ṣe advice lásán wọ́n á fún yín o. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á máa retí on the 7th next this month. Ẹ jẹ́ ká máa retí ohun tí Wùmí á sọ. Àmọ́ ta ló fẹ̀sùn kàn, torí wọ́n bí òun náà, ta ló fura sí, ta ló fẹ̀sùn kàn. Ìgbà yẹn látò mọ̀, torí ń sìn tó ti ń jọ pé wọ́n ń dẹjọ́ lé lórí, òun náà ó dẹjọ́ lẹ́ni tó bá dẹjọ́ lé lórí ni yóò sì lẹ́rìí. Òun náà ó dẹjọ́ lé wọn lórí ni. Then ẹ mọ́ gbàgbé o wípé àárín Naira Marley àti Sam Larry ò lè tó, wọn lè jọ jẹ́jọ́ pọ̀ o, torí àwọn èèyàn tí Naira Marley ti ń yọ ọmọ wọn wípé kò ní ẹjọ́, pé Sam fúnra wọn náà ń fẹnu ara wọn sọ pé Sam Larry nìkan ló máa lẹ́jọ́ rò, pé Naira Marley ò lẹ́jọ́ rò. Bí Sam Larry náà bá dẹ̀ ti rí yẹn náà, òun náà ó tún tún ṣòkòtò ẹ̀ mú ni pé ẹ fẹ́ dá lóhùn lórí. So oníkálukú ń wábi tí ó dá sí ni. Orí Mohbad le o, orí Mohbad le. Mo mọ̀ pé Sam Larry á máa gé kajẹ. Ah, kí ló dé tó ń wá ṣe kinní yẹn lọ́jọ́ tó ń ya fídíò? Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀? Náà ni VD man náà, Very Dark Man, sọ pé lẹ́yìn ìgbà yẹn pé ẹ fídíò yẹn, ẹ lọ wò ó tán, pé nígbà tó dún kòkò mọ́, tó gbé tó tán kó bọ́n kádà tán, kó àwọn boys ẹ̀ lọ, pé lẹ́yìn ìgbà yẹn wọ́n jọ jẹun. Ah, pé wọ́n tún jọ jókòó, wọ́n jọ jẹun. Very Dark Man, tó bá tiẹ̀ jọ jẹun, kò ń ṣe lẹ́yìn ìgbà tán parí fídíò yẹn ni Mohbad ṣẹ̀ wá lọ sí station. Ẹni ẹlẹ́ni gbogbo tó bá wù kó fò kan fóúnjẹ lọ ńbẹ̀ kan sọ pé ó ti parí àbí nǹkan kan, òun náà máa dance to their tune, to their tune ni, kó lè kúrò ńbẹ̀, kó lè mórí délé. Ẹ wá ń sọ̀rọ̀ bí ẹni ẹ wá ń jọ́ọ̀jì, ẹ ti dádájọ́, ó dẹ̀ lóun lẹ́jọ́ ń court. Èmi ò hate èèyàn kan o, mi ò ní ẹni, mi ò, kí ni mo fẹ́ hate ẹ̀ fún? Kí ni mo fẹ́? Ó láwọn ọ̀rọ̀ kan tó máa ń sọ níbi tọ́lọ́run, níbi tí wọ́n pè sí. Oníkálukú ló ní callings ẹ̀. Tó bá ń jẹ́ wípé kán máa bá wọn celebrities fa wàhálà, ayé ẹ̀ nìyẹn, ayé ẹ̀. Activist ni, activist òun ni Very Dark Man, kò ń ṣe investigator, activist, online activist dẹni. So ẹ jẹ́ kó ní kálukú mọ àyè ẹ̀ wò, ẹ jẹ́ kó ní kálukú mọ àyè ẹ̀. Omi tán náà fún un náà àti gbọ́ nǹkan kan, bóyá on the 7th, bóyá àwọn DNL, DN, NDLEA bóyá máa rán àwọn aṣojú wọn, torí bàbá Mohbad, gbogbo àwọn ọ̀rọ̀ tán sọ pátápátá, wọ́n á wá ìdí ẹ̀. Ọ̀rọ̀ nìkan kọ́ náà máa yẹ̀ wò, wọ́n á wá ìdí ẹ̀. Yá ọ̀káfọ̀, mò ń rí bẹ́ẹ̀ ṣe ń kọ comment yẹn kújọ́ mẹ́ta. Everybody round Mohbad is a suspect, and even the person that invite him to the last show. Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ nípa ẹni tó invite ẹ̀ sí last show. Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ibẹ̀dẹ̀ ní gbogbo wàhálà yẹn ti ṣẹlẹ̀. Anyway, ẹni tó invite ẹ̀ sí last show, kò sí nǹkan kan tí yẹn ní ṣe pẹ̀lú tó ní ṣe. Ó fún lóúnjẹ ni kó wá jẹun, òun sì kọ́ la gbọ́ pó bàjá. Ṣùgbọ́n interrogation ṣe kókó. Ṣẹrẹ́ lòmíì tán bá interrogate ẹ máa gbọ́ àwọn òótọ́ ọ̀rọ̀ kan. Gbogbo àwọn tó sọ̀rọ̀ ń sìn, irú Prime Boy Sọ̀rọ̀ show táwọn lọ lẹ́yìn ìgbà tán ṣe show tán, irú tán bá interrogate irú kí lorúkọ ẹ̀, irú Obi Cubana Priest tàbí some other people tó wà ń bẹ̀ tán jọ lọ ṣe show, tán bá interrogate wọn, wọ́n máa gbọ́ àwọn nǹkan kan pé ṣé lóòótọ́ ni bọ̀bọ̀ Prime kìíní yẹn sọ. No, èmi ò rò pé VDM ń ṣiṣẹ́ fún náírà. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀. Bọ̀bọ́ yẹn, ó kàn wọ́n, gbogbo wọn kàn fẹ́ dá confusion lẹ̀ ni. Èmi fẹ́ believe pé spirit Mohbad náà ló ń tì wọ́n, ló ń tì wọ́n, torí tí ò bá ṣẹlẹ̀ náà, kò lè dàrú ká wá tún ṣà. Ẹ bá ń gbọ́ tí Yorùbá sọ pé ká dàálẹ̀ ká tún ṣà, ó ló ń ṣẹlẹ̀ yìí. Ó kàn jẹ́ pé ohun tó ń ọwọ́ ẹ̀bí tó ń nà sáwọn èèyàn, òun náà ń ṣe the same thing. Ó ń ṣe, it's just as simple as that. Àṣẹ ara wa máa ń tàn mọ́lẹ̀ sí nǹkan, a máa fi hàn yín bó ṣe ń lọ. Àwọn tó bá dẹ̀ ń watch, wọ́n máa mọ̀ wípé I have not come here to condemn anybody. Wọ́n máa mọ̀ èmi náà ní tèmi àbí tiẹ̀ lára. Bí n bá bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sí ẹ̀yin náà, oníkálukú yín náà bẹ́ẹ̀ ṣe ń wò mí, ó ní nǹkan kan tẹ́ ẹ sì ń wò pé bọ̀bọ́ yẹn ẹ̀ tí bọ̀bọ́ yìí, bó ṣe ń ṣe yìí, ó jọ kó ti clean jù, ó nìkan ni ó ti clean jù. Ọ̀pọ̀lọpọ̀ sì ní reservation fún mi. It's normal, ó normal gan-an, ó normal o. Ṣùgbọ́n táwa ń sọ ni wípé bí a bá ń mẹ́nu mọ́ nǹkan, ẹ jẹ́ ká fojú sùn ún. Bá a bá ṣe mistake, a padà wá, a máa dọ́dọ̀ yín wá sọ pé ẹ wá ohun tá a sọ lọ́jọ́ sí o, báyìí báyìí ni o. Ọjọ́ tí mo ṣe fídíò lórí ti bàbá Mohbad, tí mo ní èmi ò gbọ́ bí tí bàbá Mohbad ti sọ ní kóòtù wípé Wùmí ń fi nǹkan sínú oúnjẹ Mohbad o, mo ní mi ò gbọ́, mi ò fi kún tí mo ṣe. But later tí mo gbọ́ interview lẹ́yìn ìgbà yẹn ni bàbá ṣe interview, gbogbo àwọn iléeṣẹ́ ìròyìn tó gbé kinní yẹn gan ní court, wọn ò fi sí i. But lẹ́yìn tí bàbá ṣe interview, bàbá ló wá fẹnu ara wọn sọ fún wa wípé à àwọn gbọ́ o, àmì àwọn sọ bẹ́ẹ̀ o ní court. Wọ́n dẹ̀ admit in court. So that is me for you. Èmi ò ní fi ìka kan, mi ò ní sápamọ́ sẹ́yìn ìka kan o. Bí n bá mẹ̀hẹ́ níbì kan, ẹnu ara mi náà ní fi wá sọ fún yín. So ìwọ tó o bá rò pé òun wá ibi tó ti mú mi, tó ń wá ibi tí ń ti tasẹ̀ àgẹ̀rẹ̀, bàbá ní ká mẹ́ni ọ̀la là á mú o. Mo ta yín òkè. Bàbá láàmì ní ọ̀la là á mú. Ẹ ń bá wò sẹ́jú akun ó pẹ́, mo ti ń pọ̀fọ̀. Mo rí bẹ́ẹ̀. So ọdẹ tó dúró de rélùwéè ni yóò parẹ́. Ọmọlàkè tí sì ń sọ ọlọ́run ọba, orí ẹ̀kú ni ó kù sí. Òwú aláǹtakùn, orin bàbá wa kan ni mò ń kọ, ń wọ̀n pọ̀fọ̀. Orin òbí ni mò ń kọ. Òwú aláǹtakùn kò sẹ́ni tó lè fi ránṣọ. Ọmọlanke tó dúró de rélùwéè kíákíá ni ó parẹ́. Ọmọlanke tó dúró de rélùwéè kíákíá ni ó parẹ́. Ọdẹ tó ń ṣọ́ lọ́run ọba, orí ẹ̀kún ló máa kú sí. Torí ẹ̀ ní Bọ́bí ti ń pọ̀fọ̀, orin òbí ni mò ń kọ o. Ó jọfọ̀ náà. So ẹ̀yin èèyàn wa, Mohbad làwa wà lẹ́yìn ẹ̀. Ààyè ti èèyàn kankan, ààyè ti èèyàn kankan. Ẹ ń bá wà lẹ́yìn ìyàwó, táwọn kan wà lẹ́yìn náírà, táwọn ń forí ara wọn, tó ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn, ẹ̀yìn wọn lágbà táwọn ó ti rí justice fún Mohbad. Ẹ mọ́ gbàgbé, autopsy ń bọ̀. Autopsy ló dàbí chairman ní meeting tó máa jókòó, táwọn yòókù àwa jókòó sí round table. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, gbogbo àwọn ẹ̀rí videos, wọ́n máa kó tì í, wọ́n máa jókòó round table bẹ́ẹ̀. Autopsy gangan ni ó pè pàdé tí result ẹ̀ bá jáde tán. Ah, wọ́n fi kinní kan sínú oúnjẹ rẹ̀. Nígbà tá a ṣe ìwádìí autopsy, kí lẹ rí nínú ìfun ẹ̀? Kí lẹ rí nínú ẹ̀dọ̀? Kí lẹ rí nínú ọpọlọ ẹ̀? Kí lẹ rí nínú sàkì? Kí lẹ rí nínú ẹ̀jẹ̀? Kí lẹ rí nínú tọ́ ẹ̀? Kí lẹ rí nínú ẹyin ojú ẹ̀? Gbogbo ẹ̀ pátápátá. Mo tiẹ̀ gbọ́ pọ́n máa ń ní wọ́n máa ń tún wo ẹni tó bá pààyàn nínú ẹyin ojú. Technology ti kọjá, ó kọjá bẹ́ẹ̀.
Kinní kan wọ́n nà ń gbà kan o, kíní apá rẹ̀ yẹn tán ní mirror ló gún lápá, a rí pé mirror kọ́ o, kinní kan ló ṣe o, èèyàn kan ló gún ní ìgò. Autopsy ọba sọ bẹ́ẹ̀ nọ́mbà wa ni ó dáa o. Ìwọ tó ní kinní ló gún lápá, a rí mirror nínú apá rẹ̀ o, èérún ìgò bíà la rí inú apá rẹ̀, àti pé bójú impact egbò ń ṣe rí kò jọ ti mirror. Impact, wọ́n máa ń wo impact náà. Ẹ mọ̀ pé impact téèyàn fi gúnyàn ní nǹkan ó yàtọ̀ sí pé o kàn lọ fọwọ́ ya mirror. Ẹ kó fèsì skin care people, ẹ ṣe advice gidi lẹ bá ń fún un. Adúmáadán sì lòun náà. Wọ́n á wo impact. Ok, for example, èèyàn pààyàn ní ìsìn, ó la odó mọ́ lórí, ọmọdó, ó la odó mọ́ lórí, ó wá dọ́dọ̀ ọlọ́pàá, ó wá ní ibi táwọn ti ń struggle, òun fẹ́ defend ara òun ló ti yọ̀ ṣubú, ó wá forí gbálẹ̀. Impact pé èèyàn forí gbálẹ̀ ó yàtọ̀ sí impact pé èèyàn la odó léèyàn, ọmọ odó léèyàn lórí. Gbogbo ẹ̀ náà máa check. Ìfẹ́ owó náà wà ń bẹ̀, ṣùgbọ́n tó wà lẹ́yìn ẹ̀fà ju èje lọ, ó ju ìfẹ́ owó lọ. Ìfẹ́ pé màá rán ọ lẹ́wọ̀n ó wà lára tí tán ní Ìyábọ̀ Òjó ń jà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ẹni tí ó ta fẹ́ sun tó fi epo para náà ní ṣe rí pé Ọlọ́run ló bá wa mú wọn. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún ọmọ Nàìjíríà, ó dàbí ọ̀rọ̀ politician. Àwọn ọmọ Nàìjíríà, níbi tí politician ya wèrè dé, tó bá tún ṣàwọn nǹkan kan, ọmọ Nàìjíríà tó máa ń gbèsè wọn lẹ́yìn. Ẹni tá a fẹ́ sun tó ń fepo para ni, tó bá jẹ́ Ìyábọ̀ Òjó lọ́lọ́run ó lò fún wa tí ó fi mú ọjọ́ tí Ọlọ́run ó bá sì mú òun náà, èèyàn kan náà ni ó lò. Ọ̀rọ̀ yẹn ni ẹ jẹ́ understand ọ̀rọ̀ yìí. Fèyí làwà. Ọ̀gbẹ́ni Bobby, good evening. How is your day? Very good. It's still going well, just like yours. You look fresh. Oh, fresh là ń sọ. Nígbà tí àbá tí rí justice fún Mohbad, ẹ má sọ pé mo look fresh o. So thank you so much. Thanks for the kí ni wọ́n ń pè náà? Ẹ ṣáà ṣeun. Ẹ̀yin ará bí Yorùbá tí mò ń sọ ti pọ̀ jù, ẹ̀ jẹ́ ń gbé èbò mọ́. Thanks for the compliment. Ẹ jẹ́ ń gbé èbò mọ́. Yorùbá ní o, Yorùbá ní o. Ẹ kírù ìyá ọ̀kàfọ̀ náà, Sandra ọmọ Ìgbò, kọ́mọ ní Yorùbá ni ẹ mọ́ sọ. Wọ́n ti dára wa, bí bá pẹ́ láàárọ̀ ọ̀sẹ̀ yóò dọ̀ṣẹ̀. So autopsy ló máa ṣàlàyé o gbogbo eléyìí tó ń sọ káàkiri. Ẹ mọ̀ pé ìmí inú wọn máa sá lọ pẹ̀lú oríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ káàkiri, ó máa sá lọ. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin commenters, ẹ̀yin ọ̀gá wa, Nàìjíríà lọ̀gá o, ẹ̀yin ni mo fẹ́ bẹ̀ o. Ẹ má jẹ́ ká wà carried away. Ẹ jẹ́ kó níjà jàjà ẹ̀ o. Bẹ̀bí ìjà tó bá jọ ń jà tó bá help àwa láti wá kíní, torí ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lu. Ẹ wò já ìjà Ìyábọ̀ Òjó àti Naira Marley nsìn. Ìyábọ̀ Òjó jáde, ó sọ̀rọ̀, àti ẹ̀ tí gbọ́ second the other side, torí yẹn wà ní àhámọ́. Yóò sọ̀rọ̀, ó jáde, kíní kan kíní kan o, òun mọ́mọ́ lọ síbẹ̀, wọ́n fi oògùn nǹkan kan ṣáà lọ́mọ rẹ̀ lọ ń ṣe ń bẹ̀. Ìwọ náà nǹkan kan ló lọ mọ́ ń ṣe. Flower tó tún gbà, ta ló ti wo fídíò yẹn tí Naira Marley send? Tán bọ̀bọ̀ yẹn jíṣẹ́ pé Naira Marley ló send fídíò, ló send flower tó kọ "my heart, my kinní kan, my love", tó kọ gbogbo ẹ̀ sí, tí Ìyábọ̀ Òjó náà ní à ṣé ọmọ òun náà fi ránṣẹ́ sí àbó òun. Ó mì pé nǹkan kan wà lábẹ́ nǹkan kan tó ń rúgbó. Wọ́n ti ṣẹra wọn, wọ́n ti bára wọn jẹ, wọ́n ti bára mu. So irú Very Dark Man náà tó náà sì ń sí, tí ń fàtẹ́gùn, tí fi ń sí aṣọ ìyá Ìyábọ̀ Òjó wò, tá a fẹ́ wo pé afẹ́fẹ́ ti fẹ́, a fẹ́ wo ohun tó wà ń di ìfòrò adìyẹ. Bádìyẹ bá ń yẹyin lọ, bí ń yàgbẹ́ lọ ni, bí sì ń tọ̀, ìtọ̀ àti ìgbẹ́ adìyẹ sì máa ń lọ pọ̀ ní wọn ìdá kì í dá tọ̀ lọ́tọ̀ àmọ́. So torí mo ṣe torí ẹ̀ mo sọ pé orí Mohbad lé gbogbo kínní ló máa tú àṣírí wọn síta. Bákan bákan wọ́n ń confuse wa lóòótọ́, ṣùgbọ́n ó máa tú àwọn àṣírí kan jáde tá a máa fi mọ̀ Irú nísìnyìí, gbogbo ọ̀rọ̀ pé ó fi nǹkan sínú oògùn olóró, tí Ìyábọ̀ Òjó bá lè mú ẹ̀rí jáde tán dẹ̀ confirm ẹ̀, bóyá fídíò kan wà ní ẹ̀ẹ́dẹ̀ lè ẹ má Ìyábọ̀ Òjó, ẹ rí tóun àti Princess fojú Bàbá Ìjẹ̀ṣà rí, tán lọ mú ẹ̀rí jáde, tán tún set ẹ̀ up padà pẹ̀lú ká obìnrin àtẹ̀yìntọ́ lówó bẹ̀rù. Ẹ jẹ́ kìlọ̀ fún Very Dark Man. Obìnrin ní mò ń bá fa wàhálà. Wọ́n ní kóbìnrin tẹ̀yìntọ̀, kọkùnrin tẹ̀yìntọ̀, káwá wo ẹni tí ó lomi lẹ́sẹ̀ jẹ jura wọn lọ. Dẹ́ẹ́dẹ́ mi ràwọ̀, èèyàn máa ń fa wàhálà tí ọmọ dínkù ní o pẹ̀lú obìnrin. Obìnrin bá ti ń lérí mọ́ ọ, kó o ti mọ̀ kó ti ní àwọn àṣírí kan lọ́wọ́. Ibo náà ti rí pọ́nrán rẹ̀ tán gbé jáde? Ìbáwọn kan náà lọ gbé pọ́nrán rẹ̀ jáde, tó sì sọ tó ní àwọn tó ní Jeans Lover, Ìyábọ̀ Òjó náà ló ní Jeans Lover tó gbé pọ́nrán òun jáde, tóun gan ò tiẹ̀ lè ronú pọ́n lè gbé pọ́nrán Volkswagen tó park sínú. Èmi ò rí wọn ní Volkswagen ni wọ́n ní, kì í ṣe Benz. Èèyàn ọmọ Nàìjíríà ń bá kú sí yín lọ́wọ́ tí ẹ bá nù. Ọmọ Nàìjíríà mọ́ fọgbọ́n, ọgbọ́n ni mo mọ́ fi ṣe tí mo ọgbọ́n ni mo mọ́ fi ṣe. Ó ga ọmọ Nàìjíríà, tó bá kú sọ́wọ́ ọmọ Nàìjíríà tí ẹ bọ̀ nù, ó ju kó kó sọ́wọ́ agbénipa. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a mọ wo ibi tí ó já sí. Tibitire la dálé ayé. Ṣé rí gbogbo ń tán fà yìí, wàhálà sùúrùtù tán fà lẹ́sẹ̀ yìí, ó máa mú àwọn nǹkan kan jáde tó máa fòótọ́ hàn. Orí Mohbad lé o, wàláì tàláì, orí bọ̀bọ́ yẹn le. But mo fẹ́ fi dá yín lójú, a máa rí justice. Ìyẹn kan ní ó sọ̀rọ̀, kò sí rehearse. Àwọn kan ní Wùmí tí ló ń ṣe rehearse, wọ́n ti ń kọ́ ní tí ó sọ. Ẹ mọ̀ wò ó, ẹ mọ̀ wo ọjọ́ on the 7th. Nǹkan kan, point kan, èmi ò mọ̀ watch wọn, wọ́n mọ̀ watch wọn. Kankan ni ó sọ táwọn èèyàn kan tààmú pé ah ah, ọ̀rọ̀ tó sọ yìí, ó jọ eléyìí o, ó jọ eléyìí o. Gbogbo ẹ̀sùn tó bá tán bá dẹ̀ fi sùn náà, ẹbí bàbá ti fẹ̀sùn kàn òun náà, ó yóò fẹ́ defend rẹ̀. So ká mọ ohun tí ó ṣẹlẹ̀. Tán bá dẹ̀ lórí ọ̀fẹ́ láti kó àwọn méjèèjì, Naira Marley àti kinní náà wá, àwọn bàbá Mohbad náà sọ, bóyá àwọn ẹbí Naira Marley, bóyá àwọn Naira Marley àti Sam Larry, bóyá wọ́n máa wá gbé àwọn ẹbí Naira Marley lọ sí ilé ẹjọ́ ní báyìí wípé wọ́n dárúkọ àwọn, torí bàbá Mohbad dárúkọ ẹ̀, ìyá Mohbad náà ti dárúkọ ẹ̀. So ẹ jẹ́ á mọ̀ ohun tí ó ṣẹlẹ̀ ìdí tó fi ṣe. Torí kò fẹ́ sanwó yẹn ni o, torí bóyá ẹ̀ńtán ló lọ́mọ o nígbà tó ń ṣe DNA o. Á ṣàmọ̀ àmọ̀ ọ̀rọ̀ ti kọjá ẹ̀wọ̀n ṣe ń bò ń kẹlẹ̀ o. Bẹ́ẹ̀ ni. So ẹ̀yin tí ẹ jẹ́ ọ̀mọ̀ràn tẹ́ ẹ mọ́ mú oyún ìgbín nínú karahun, ẹ mọ́ fọ́ o. Ẹ jẹ́ káwọn Jeans Lover, àwọn Ìyábọ̀ Òjó, Kẹ́mkẹ́m, gbogbo wọn kan mọ̀ ṣe tiwọn lọ. Tẹ́ ẹ bá gbọ́n tí Kẹ́mi náà ń sọ, ó kàn náà ń sọ àtàmọ́ àtàmọ́ tiẹ̀ náà lórí platform ẹ̀ ní sì ń tún gba tọ́rọ́kọ́bọ̀ pépèpé mọ́ pé sáàdùn wọn dáwó fóun tóun o. Ẹ sáà mọ̀ dáwó fún ìkan náà inú wọn náà, ó wọ́n ní gbowó, ẹ lè fún wọn lówó kan mọ́ gbà. Ìsìn ni Very Dark Man ṣe parí pé òun ò gbowó mọ́ nígbà tó ti mọ táwọn èèyàn fojú òun rí pẹ̀lú owó kékeré tó gbà lọ́wọ́ èèyàn kan tí ó fún lówó látara Túndé Ednut. Lẹ́yìn ìgbà yẹn náà ni Davido fún lówó, so ó tún gbalé fún àbí ó gba hòtẹ́ẹ̀lì fún tó dé sí. So òun gan ti yarí ní ìsìnkú, òun ò wò ó mọ́. Àwọn tó sì ń gbowó lórí ọ̀dọ́ owó téèyàn bá ń gbowó lórí program ẹ̀, àwa náà ń gba star ẹ̀. Tí Kẹ́mkẹ́m bá ní kẹ́ ẹ mọ́ dá 1,000 fóun, àwọn òyìnbó kan náà máa ń ṣe é. Ìyábọ̀ three sub ẹ̀ burú Ọládélé Táíwò. So ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mú ojú kúrò ní kíní bí update bá ṣe ń wá. On the 7th yẹn lèmi ń dúró dè. Mo ṣàfẹ́ gbọ́n tí Wùmí fẹ́ sọ.
Ṣùgbọ́n kó tó dìgbà yẹn, jọ̀ọ́, ẹ má da ẹ̀bi léèyàn kan lórí o. Ọmọ Nàìjíríà, wọ́n máa ń fi kinní yẹn, ó yẹ káwa náà ti gbọ́n, wọ́n máa ń fi kinní yẹn divide wa. Wọ́n náà ń pè ní divide and rule. Wọ́n náà ń pè ní divide and rule. Ẹ̀hẹ́, bó ṣe Mohbad ní father of the son bí iṣẹ́ òun. Ẹ mọ̀ pé tó bá ṣe DNA yẹn sìn, tó bá lọ jẹ́ púpọ̀ mọ́ Mohbad ní ọmọ yẹn, ṣé ń gbogbo ẹ̀sùn tó fi ń kan Wùmí yìí, 100% ẹ̀, 50% máa já kúrò mẹ́. Ẹrù wíwo tán dìlé lórí, ẹ máa rí pé àwọn èèyàn máa shift sẹ́yìn Wùmí, wọ́n máa shift sẹ́yìn Wùmí pé ah, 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 ọlọ́mọ yẹ kí bàbá Mohbad gan gba ojú ẹ̀bí. Ṣùgbọ́n kùrùkẹrẹ tó wá wà ń di àṣe wọ́n parọ́ ńgbà kan, wọ́n ló ti ṣe OGB tó sọ ń sìn yìí, àwọn Nàìjíríà sì ń tẹ̀lé kiri, wọ́n ń wo skit ẹ̀, ó dẹ̀ parọ́ fún yín. Ẹ̀kọ́ kí ló ń kọ́ yín? Ìyẹn OGB tó ń ṣe skit, ó ń dà DNA tó ná ṣe dà. Kò ń dẹ̀ tí òun nìkan ló gbé, àwọn èèyàn tún gbé. Ó ti ṣe ó fúnra rẹ̀ ló wá jáde ń sìn pé òun ò tí ì ṣe DNA o, pé tán bá fẹ́ kó ń ṣe, òun máa ṣe. Tó jẹ́ káwa yìí máa ranjú gan nìyẹn pé kí ló wà nù DNA tí ń lé ọ kiri tó ò ṣe ṣe? Ká ló ti ṣe DNA ni. Ah, kò dẹ̀ tí ì late kó ṣe DNA lọ́la, ó máa dójú ti àwọn èèyàn kan. Àwa igan á kọ́rọ̀ wa jẹ, á kó ọ̀rọ̀ wa jẹ, torí àwa náà fáwọn tara kan sọ̀rọ̀ níbì kan. Èmi yìí mú fọ àwọn tara kan sọ̀rọ̀ pé à kásá ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀ ọgbọ́n mi tí mọ́ tọ́lọ́mọ́ fún mi lòun náà ni mọ̀ mọ́ lò pé aṣáájú òsì DNA à lóun kọ́ ni à ní mo mọ́ sọ náà ni ẹ ń bá ṣàkíyèsí à ní Mohbad kọ́ ló lọ́mọ, ṣùgbọ́n ẹ jẹ́ àmọ́ máa lè láàrin ojúlówó ọmọ, torí ilé tí ò bá ìdàrú, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni o. Àwọn tó bá mọ̀rọ̀ gbọ́ dáadáa, àwọn olóye, àwọn ọ̀mọ̀ràn, wọ́n á mọ ohun tí mò ń sọ, tí mo ṣe máa ń sọ̀rọ̀ mi ni. So Taofik Salau jẹ́ ń kẹ́yìn tèmi o. Ọ̀ka for Sandra, ẹ ṣe tájọ ṣètò lálẹ́ yìí. Azeez Ahmed Abiola, ẹ ṣeun o. Ọ̀rọ̀ Mohbad ti ń sọ àwọn èèyàn tó ráwa tá à ń sọ gan, wọ́n ti ń bú wa pé kí là ń rí gbà ń bẹ̀. A mọ̀ sọ tó rárá àdájọ́ náà nù bí àbá jẹ́ èèyàn kan tá a yòókù tá a sì gbárùkù tí pé irọ́ àníjẹ́yà ò jẹ́ ọ gbé, ó ti sẹ̀mí ẹ̀ nu. Àwa tá a sì ń bẹ tọ́lọ́run sì fún wa lẹ́mìí, tá a sì tún lẹ́mìí gígùn àtàlàáfíà ẹ̀ láṣẹ wá Ìdùmàrè, tá a ní kú fúnra wa. Ẹ jẹ́ ká ran ẹni tó ti kú tán ti yàn jẹ, ẹ jẹ́ ká dúró, torí báwọn ará bí ìbá mú jẹ. Ẹ mọ ẹ̀kọ́ tí Sam Larry máa kọ́ lẹ́ni tó ti ń yan fandafanda, tó ti ń ṣe tuálè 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 sí ọmọ gbòòrò. Ẹ mọ ẹ̀kọ́ tí Naira Marley máa kọ́. Ní Very Dark Man máa ń sọ pé ṣé iye wọ́n máa sú àwọn èèyàn, iye tó ti unfollow ẹ̀, wọ́n ti unfollow wọ́n gan. Á sú àwọn èèyàn torí pé wọ́n Ìyábọ̀ Òjó ló jẹ́ kó káwọn èèyàn unfollow Naira Marley. Ṣé Ìyábọ̀ Òjó ló ń pàṣẹ fáwọn ọmọ Nàìjíríà ni? Òun kọ́ ló ń pàṣẹ. Ibi táwọn ọmọ Nàìjíríà bá ti sún sí, ibẹ̀ ni kò yá bá wọn sún sí. Bó bá sì correct wọn, ọwọ́ ọgbọ́n làmọ́ fi làgbàlagbà fi sá fún màálù lọ́ọ́ fi ṣe. Wọ́n wà jáde síta, ọmọ ní ìkíní kan, ìwọ nìkan, irú rẹ̀ ń pọ̀. Wọ́n kàn wọ́n wọ ni pé ọ̀gbẹ́ni yìí ó sì lójú tọrọjọ́ tán ti dún mọ̀wúrú mọ̀wúrú mọ́ láti láwọn ọ̀pá ló ti yí òun padà. Àwọn òfin ta ló wo fídíò yẹn tó léèyàn kan send kinní sóhun tó lo screenshot yẹ kinní kan anonymous nǹkan kan tó lé àwọn táwọn yẹn láwọn apá tán sọ gbogbo movement yẹ fún ọmọ ọlọ́mọ yá yóò padà. Ọjọ́ yẹn mo ti sọ fáwọn ará ilé mi pé bọ̀bọ́ yìí máa yí òun padà. Ó dẹ́ pẹ́, ó bẹ̀rẹ̀ sí change narratives, ó bẹ̀rẹ̀ sí change. Bẹ́ẹ̀ ni ọmọ olódò ọba Adésínà Àlàní Adéoyè, ẹ ṣeun ṣeun, ẹ kì mí délé. Tí ògbó ẹni tẹ́ dá bá a dá sétò ẹjọ́, ẹ jẹ́ ká fi ojú sùnùkùn ká mọ́ fi wọ̀rọ̀ yìí. Ẹ má jẹ́ ká lose guard o. Ìjà wá ìjà ò sí.
Always guiding. Ìyábọ̀ ṣe kinní kan, ó gbèsè ẹ̀yìn Wùmí, Ṣùbọ̀mí àbúrò Naira Marley, ó sọ báyìí, wọ́n ti dàrọ̀ lé Sam Larry lórí kinní kan kinní kan. Ṣé ẹ ráwo oníròyìn bẹ́ẹ̀ bá tẹ̀lé àjù, á dà yín sí woro, láti woro sí woro. Bẹ́ẹ̀ bá tẹ̀lé àjù, pàápàá jùlọ àwọn onírọ́ tó pọ̀, àwọn onírọ́ tó pọ̀ láàrin wa. Mo sì ti sọ̀rọ̀ yìí pónírọ́ pọ̀, àṣírí wa ń tú nísìn. Ẹ̀ẹ́mẹ̀ ń bá yín, ẹ̀ẹ́mẹ̀ tí ń bá yín sòótọ́ yàtọ̀ sí ẹni tí ò bá yín sòótọ́. Ẹ bá ń love program, ẹ bá ń like ẹ. Ó wọ ẹ̀yin tẹ́ ń wọ̀ wá láti orílẹ̀-èdè mi yàtọ̀ sí Nàìjíríà, God bless you. Gbogbo ohun tí time bá sọ lọ́dọ̀ yín, mo mọ̀ pé gbogbo time náà ti ń change ní ìsìn. Time America ti change, time Canada ti change, ti Europe náà ti change. Europe àti Nàìjíríà àjọ ń lọ aago kan náà báyìí ni. Mo kí yín dáadáa o, tẹ̀sọ́tẹ̀sọ́ mo kí yín tológun. A ní wàrà wa tí o. Ẹ jẹ́ ká máa gba àwọn èèyàn mọ̀ràn. Mo mọ̀ pé ẹ̀yin tèmi lórí bí ẹ máa ń gbà mí mọ̀ràn, èmi dẹ̀ máa ń gba ìmọ̀ràn. Ṣùgbọ́n Very Dark Man tẹ́ ń tẹ̀lé yẹn, ṣó ń gbà mọ̀ràn? Ṣó ń gbà mọ̀ràn? Bó ṣe ń sọ òótọ́, tó ń gba ìmọ̀ràn. Àdúrà lèmi gbà fún o. Ọlọ́run á fún lọ́gbọ́n àtòyé o. Ó nídìí ọgbọ́n àtòyé mọ́ o. Ọlọ́run á dúró tì o. Torí èmi like eré àtọ́lọ́run pè sí yẹn. Gbogbo àwọn celebrities onírọ́ wọ́n máa ń parọ́ kiri, kó fèsì wọn, kó fèsì wọn. Eléyìí tó ń bá Ìyábọ̀ Òjó fà yìí, iṣẹ́ ẹ̀ ni, ibi tó gbùdù sínú. Ṣùgbọ́n kó mọ̀ wẹ̀yìn rẹ̀ wo, kó mọ̀ wẹ̀yìn rẹ̀ wo láwọn tó lu pọ́nrán ẹ̀ jáde. Wọ́n ní jù bẹ́ẹ̀ lọ lọ́wọ́ o, wọ́n ní ju àṣírí yọ. Ọjọ́ tó bá sì máa tú báyìí, ó yà yín lẹ́nu. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù, torí àwọn kan tí ní mo hate ẹ̀ ní mo hate ẹ̀ o. In fact, I love him for what he does, but tèmi ni wípé lórí ọ̀rọ̀ Mohbad, ó ti pohùn dà, ó ti pohùn dà, ó ti pohùn dà. So àwa náà sì rèé, àlẹ́ èèyàn kan ló pa Mohbad. Ó dìgbà tí ìdájọ́ wọ́n bá ṣèwádìí tán, tí ilé ẹjọ́ dájọ́ wípé lẹ́yìn ìwádìí o, ilé ẹjọ́ yìí fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀gbẹ́ni kan àti àwọn kan ni wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ tí wọ́n sì gbẹ̀mí olóògbé Mohbad kìíní kan. Nídìí èyí, a rán wọn ní ẹ̀wọ̀n ayérayé, àbí káwọn náà kán rèé fèsì kinní kan nípa kinní kan. Ẹ mọ̀ bọ́n ṣe máa dájọ́ wọn o, wọn ò fẹ́ yín wọn tí àgbá mọ́. So tán bá ṣe bẹ́ẹ̀ wọn láàtó wá sọ fún yín pé, ah, ẹni báyìí ló pa, ah, ẹni báyìí ló pa Mohbad, ah, ẹni báyìí ló pa. Then ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ á máa kọ́gbọ́n o. Wọ́n máa ń ní àwọn nǹkan kan tó máa ń, àwọn èèyàn kan tó máa ń pè ní accomplice. Ṣé rí èèyàn tó pààyàn gangan kọ́ ni òun nìkan kọ́ ló pààyàn o. Tẹ́ ẹ bá ẹ̀yin èèyàn ibẹ̀ tí ẹ lẹ́jọ́, Ọlọ́run ní orí Nàìjíríà gbogbo nǹkan làdúrà, Ọlọ́run ní jẹ́ lọ́rọ̀ ẹjọ́. Ṣùgbọ́n àwa ti ní ọ̀rọ̀ ẹjọ́ tá a ṣe àsìtúnṣe mí lọ. Bẹ́ẹ̀ ni, bó bá ti wà lórí òdodo, tó wà lórí òótọ́, tó bá ti wà lórí òótọ́, tó mọ ẹ̀tọ́ rẹ, tó sì lówó tó fẹ́ fi ṣẹjọ́, ó ṣe láṣìlà tí wọn náà sì dúró tó dira o, wọ́n dira o, ìwọ mọ́ dira, wọ́n bá dira tí ń bá wọn nù. Táwọn èèyàn tífẹ̀ẹ́, táwọn èèyàn dẹ̀ nífẹ̀ẹ́ wá ń bí tó ń gbàdúrà fún wa. Wòlíì mi ò pè mí, èmi ò fi voice note lẹ̀. Àwọn àfáà, àwọn bàbá wa, wọ́n ṣàdúrà ṣàdúrà bọ́bí, àmọ́ gbádùn rẹ̀ wà mọ́ ṣe o. So torí ẹ̀ ni mímí kan kò lè mi àwa ẹ̀ ń bá mi tàkúté ara rẹ̀ lómi o. Ní àtìlẹ́yìn Ọlọ́run àtẹ̀yìn èèyàn yìí, ẹ̀ ń bá ní òsè èèyàn tí ẹ ti bá a. Torí ẹ̀ làwa náà ò ṣe wá ní ṣàṣìṣe wípé nígbà tí ilé ẹjọ́ ò tí ì sọ pé Naira Marley ló pa á, àbí Sam Larry, àbí Wùmí, àní sọ bẹ́ẹ̀ o. Ẹ mọ́ retí ọ̀rọ̀ yẹn lẹ́nu wa o, torí ẹ ń bá bá ń dá, ẹ ń bá báyàn dá, kì í báyàn débẹ̀ o. Abánidébẹ̀ sì rèé, bó bá bọ́ débẹ̀, bó bá bọ́ dáa tán, bó bá tiẹ̀ tún wá bọ́ débẹ̀, kò ní bọ́ ràn o. Ẹ mọ́ tì mí o, gbẹ́gbẹ́ o.
Torí ẹ lè gbọ́ lẹ́nu mi pé Naira Marley ló pa, ẹ lè gbọ́ lẹ́nu mi pé Sam Larry. The only thing tí máa ń sọ ni pé wọ́n pa ayé ni. Ẹ bá sì pé ọmọ Yorùbá tó bá náà pààyàn sáyé, kí ni ìtumọ̀ ẹ̀? Yóò sọ fún yín pé ah, wọ́n fún lọ torí ẹ̀ accomplice ó wà lára ẹni tí máa ń ṣe nǹkan o. Accomplice máa ń jẹ̀yà o nínú òfin o, ó máa ń jẹ̀yà o. Tó mọ̀ sí, tó sì mọ̀ pé kíní yẹn léwu, ṣùgbọ́n tó mọ̀ sí, tó dẹ̀ kọ̀ǹkọ̀ tí wọn náà bá wọn fọwọ́sowọ́pọ̀, even gan kó kàn gbọ́ sí lásán, kó mọ́ bun òfin gbọ́, kó gbọ́ sí, kó kàn kọjá. Ẹ rántí àwọn tó máa ń ṣe fipá gba ìjọba lọ́wọ́ èèyàn ni, àwọn ológun tó máa ń fipá gbàjọba, accomplice ló pọ̀ jù. Accomplice náà máa ń kó jù. Ọ̀tọ̀ làwọn tó máa lọ execute ẹ̀, tó máa lọ fipá gba ìjọba, ọ̀tọ̀ làwọn tó mọ̀ sí. Gbogbo wọn náà máa ń ṣà. Ọ̀gá yìí náà mọ̀ sí, rank kìíní kan ló ní, ọ̀gá yìí náà mọ̀ sí, àsọ fún wọn, àbù wọn gbọ́. Torí kẹ́ ẹ tó lè fipá gbàjọba, wọ́n bùn àwọn ọ̀gá kan gbọ́, táwọn ọ̀gá yẹn ó sì pàṣẹ fún àwọn àtìlẹ́rì wọn níbi tó ti ń ṣèjọba tiwọn láwọn báràkì wọn pé ẹ wá o, lọ́jọ́ báyìí báyìí, ẹ mọ́ jáde o, ẹ mọ́ dá sí o. Wọ́n pàṣẹ fún wọn. So wọ́n ti mọ̀ pọ́n lọ́wọ́ sínú, torí bó o bá gẹ́gẹ́ bí òfin Nàìjíríà, òfin ológun, bó o bá ti gbọ́ wípé ah, wọ́n fẹ́ gba ìjọba, wọ́n fẹ́ fipá gbàjọba, ẹ̀tọ́ rẹ ni kó o bújọba gbọ́ kán lè tètè gbégbèsè. So wọ́n máa ń ní àwọn accomplice nínú iṣẹ́ ìbàjẹ́. Bólè náà ó bá jà, ẹ mọ̀ rí àwọn tí máa ń fún wọn ní information, àwọn tó máa ń fún wọn ní information náà, accomplice ni wọ́n o. Accomplice tẹ́ ẹ̀ ní fura sí. Ẹlòmíì báárà ní tọrọ, ẹlòmíì olóṣó ni láwọn obìnrin yẹn tó máa ń bá wọn. Bólè kan rè jà ní ìsìn, kó pààyàn, kó lòbọn, kó lo gbogbo ẹ̀. Tó bá jẹ́ tó bá mú olóṣó tí mo ń tọ́jú ìbọn sọ́dọ̀ rẹ̀, wọ́n máa ń tọ́jú ìbọn sọ́dọ̀ àwọn olóṣó ni. Wọ́n bá mú olóṣó tí mo ń tọ́jú ìbọn lọ́dọ̀ rẹ̀, bí tọ́wọ́ ọlọ́pàá bá mú wọn, wọ́n jọ lọ ṣẹ̀wọ̀n ni. Torí ẹ̀, accomplice pọ̀ lórí ọ̀rọ̀ Mohbad o. Wọ́n pọ̀. Ẹ kàn ń sọ pé kinní kan ṣe kinní kan. Gbogbo àwọn tó ti ń dájọ́ ní ìsìn, Very Dark Man ti ń dájọ́ pé Sam Larry àti Naira Marley wọ́n ṣe nǹkan kan. Ó ti ń dájọ́ ní kóòtù tiẹ̀ pé àwọn tó ń fẹ̀sùn, àwọn tó ń dárúkọ wọn, wọ́n máa sue wọn, ó máa gbé wọn lọ ilé ẹjọ́, kinní kan kinní kan, láì ṣe pé kóòtù ti dájọ́. Very Dark Man ti ń dájọ́, ó dẹ̀ ń dájọ́ lòdì sí Wùmí náà. Wùmí mọ̀ sí kinní kan kinní kan. Ẹni tó dẹ̀ ń tẹnumọ́ tẹ́lẹ̀, ó tẹnumọ́ nurse, ó tẹnumọ́ àwọn boys yẹn. Ó tiẹ̀ ní boy kan tó máa ń tẹnumọ́ lóun fúnra rẹ̀ náà, boy kan tó ṣe dread. Ẹ ti mọ boy yẹn, kò sọ̀rọ̀ nípa gbogbo àwọn yẹn mọ́. Boy kan tó ṣe dread báyìí tá à ń rí nínú àwọn fídíò, Very Dark Man máa ń tẹnumọ́. Kẹ́ bá mọ̀ pé mo follow ẹ̀ láti mú rí pé ó ti change báyìí, lèmi náà yà mo kúrò lọ́dọ̀ ẹ̀. Olóòótọ́ ló máa ń mú olóòótọ́. So why tó ṣe sí ẹnu kùn tí ò dárúkọ gbogbo àwọn yẹn mọ́, tó náà dẹ̀ ń dájọ́? Ẹ lè gbọ́ kí n dájọ́ anybody lórí bíi the same ẹ̀sùn tó fi ń kan Ìyábọ̀ Òjó pé ó ń dájọ́ pé Naira Marley ló pa kínní, pé Ìyábọ̀ Òjó ń sọ bẹ́ẹ̀, kínní kan kínní kan, Sam Clef náà sọ bẹ́ẹ̀, àti one other guy náà, Solo àbí kí ló ń jẹ́, ó ṣàdárúkọ wọn bẹ́ẹ̀ pé gbogbo wọn náà máa serve, pé kí ló dé ńgbà tí wọ́n ti parí ẹjọ́, tí wọ́n ti rí ẹ̀rí, kí ló dé tí Ìyábọ̀ Òjó ń sọ wípé kinní kan ló pa èèyàn kan, tó rà ń gbèsè Wùmí lẹ́yìn? Meanwhile, at the other side náà, ìwọ náà wọ́n ti ń lò ẹ́, ó ti ń gbèsè Sam Larry àti Naira Marley lẹ́yìn láì tí ì dájọ́, kóòtù tí ì dájọ́. Ó ti dájọ́, kò sí gbogbo wọn ló ti dájọ́ fún. Ó ti dájọ́ fún bàbá Mohbad, ó ti dájọ́ fún ìyá Mohbad. Analysis làwọn ń ṣe ń bí o, a dẹ̀ máa analyse ẹ̀. A hate èèyàn kankan, a dájọ́ fún èèyàn kankan. Bóun gan fúnra rẹ̀ ní ìsìn tí ń dájọ́ fáwọn èèyàn káàkiri, a dájọ́ tiẹ̀ kí ta àwájá dájọ́ ni.
Ṣùgbọ́n a máa máa sọ àwọn kinní ìkẹlẹ̀ rí ẹ̀sùn tó fi kan Ìyábọ̀ Òjó lòun náà. So ṣùgbọ́n tí wàá ní wípé bí orí àgbò méjì tí ó bá lura ní koto, kó sáà ti fún wa ní ìdájọ́ tá a fẹ́ lórí ọ̀rọ̀ Mohbad, kò kàn wá. Ọ̀rọ̀ wàhálà tiwọn nìkan máa gbéra wọn lọ ilé ẹjọ́, yóò dùn mọ́ wa ká mọ̀ òótọ́ láàrin tiwọn náà, ṣùgbọ́n kán jẹ́ àyànjú tọ̀rọ̀ Mohbad náà. Ìyábọ̀ Òjó náà sì ti sọ, ó ní lẹ́yìn tí Mohbad lòun ó bá fa sùúrùtù. Ẹ à ń retí kán bára wọn fa sùúrùtù. Bí society ṣe máa dáa nìyẹn. Bọ́lọ̀ ń bá ń lo àwọn tí ń ba society jẹ́ tó fi ń múra wọn, tó ń forí ara wọn lura wọn. Torí bá a bá nírú Naira Marley hùn tó bá pé mẹ́ta ní Nàìjíríà, ẹ ní sùn o. Bẹ́ẹ̀ náà sì ni Ìyábọ̀ Òjó. Ṣùgbọ́n Ọlọ́run á bá mi ṣàánú, á bá mi fún Very Dark Man ní wisdom tó need, torí ó need wisdom mọ ogun tó ń ṣe yẹn o. Yes, ó need wisdom mọ́. Mi ìdẹ̀rù pé àwọn fans ẹ̀ ń pray fún wọ́n kàn ń pray sí ẹ ní. Ẹ jọ̀ọ́, ẹ máa rántí èmi náà àdúrà o. Mo ní ìdí ìrànlọ́wọ́ yín, ọgbọ́n, ìmọ̀ àtòyé kọ́lọ́n sáà mọ́ fún mi. Wisdom ṣe kókó, ó ṣe kókó. Kò ń ṣe kéèyàn ní confidence nìkan, kò ń ṣe kéèyàn wà vocal nìkan, kì í ṣe kéèyàn lè sọ̀rọ̀ nìkan, kì í ṣe kéèyàn brave nìkan. Wisdom ṣe kókó. Gbà míì, lion, wisdom ló máa ń fi gba ara ẹ̀ lẹ̀ lọ́wọ́ àwọn ẹranko míì. Wisdom lọ́wọ́ bull. Bull ńgbà míì máa ń fẹ́ gbé láti ilẹ̀ báyìí, tó máa ń fẹ́ fi ìwo ẹ̀, tó máa fẹ́ fi gbé lion. Wisdom ló máa ń fi gba rẹ̀. So Ọlọ́run á fún ní wisdom o. Justice fún Mohbad òun làwa ń fẹ́. Ẹ bá mi love program, ẹ dẹ̀ dúró tì mí náà, ẹ ń gbádùn mi nìyẹn, àjọ ń gbàtún ara wa ni. So ẹ̀yin tèmi, tọ́rọ̀ ò bá yé wa, ẹ jẹ́ ká máa béèrè o. Ẹ má jẹ́ ká kàn máa ẹlòmíín nísìnyí ibi tá a sọ̀rọ̀ dé yìí, tó bá dé bá wa ń bẹ̀, àbí ibi tó bá mú tàbí tó kàn wo caption lásán, yóò ti mọ́ pariwo, "Ah, bọ̀bọ̀ Bobby yẹn ó hate kìíní kan." Mo ti ráwọn tó sọ mí lójúkorojú bí, "I just hate you." Imagine kí wọ́n á mọ̀ believe gbogbo èèyàn ló fẹ́ mi. Ah, ó tanra rẹ nù. I just hate this guy. I just know that you are a liar. Ó ń pè mí bẹ́ẹ̀. Kí lè láti ìrírí lórí ẹ̀rọ ayélujára kò easy ní followers mélòó. Ẹ̀ ń ṣe followers mi, family nìyí o. So thank you so much, Taofik Ali Salau, Ọládélé Taiwo, Feyi Lawal, Azeez Ahmed Abiola, thank you so much. Ẹ pè lánàá. Ìyàwó Ọ̀káfọ̀, ó tó jọ́ mẹ́ta, Ọ̀káfọ̀ Sandra, call me, eh? Call me tomorrow, ká sọ̀rọ̀. Tatúni Basira Jimoh Olújùmọ̀kẹ́, ẹ ṣé o. Ganiyu Ajia, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin èèyàn mi dáadáa. Olúwatóyìn Ọ̀jẹ̀ Abúlù, ìyá mi dáadáa, happy birthday. Sí ẹ bá ń kí daddy o, happy birthday. Ẹ sì bá ń kí ta nìyẹn náà, ẹ bá mi kí àtẹ̀yìn àti daddy náà lẹ́yìn happy birthday, ẹ bá mi kí wọn fún happy married life. Ọlọ́run á bá ń wò yín, ẹ jèrè ara yín kalẹ̀. Basira Jimoh Olújùmọ̀kẹ́, thank you. Gbogbo ẹ̀yin tí ẹ sọ̀rọ̀ náà tẹ́ wà lábẹ́ curtain, thank you. Mo rí èèyàn mi kan sìn, Ọ̀túnba Zina Skincare, thank you. Trinks Ọlá, thank you. Moyin Kadijat Murayo, thank you. Lolly Atkins, thank you. Ejire Dry Foods, thank you. Who again? Facebook ti bí owó ẹ lọ. Ó dà ìwọ̀nba tí Facebook sọ náà nù. Ọ̀kẹ́wùmí Sulaiman, thank you. Alhaji Ayọ̀ Ayọ̀ Lukman, I love you. Ti ṣe rí love mọ́ ń clear hatred lọ́dọ̀ tèmi. Béèyàn 10 bá dé nsìn tán láwọn kórìíra mi, bí n bá rí èèyàn kan tó sọ pé "I love you", ah, ó ti bí 100 nù, ó ti pa gbogbo ìkórìíra bí 100 rẹ̀. So and then obìnrin nìkan kọ́, ọkùnrin àtobìnrin nìkan kọ́ ló máa ń sọ "I love you". Ọkùnrin máa ń sọ "I love you". Nàìjíríà láti máa ń rò pé olólùfẹ́ tó ń fẹ́ra wọn nìkan náà máa ń sọ "I love you". No, bàbá sọ́mọ máa ń sọ "I love you", ọmọ sí bàbá, "I love you", ọ̀rẹ́ sọ̀rẹ́, wọ́n lè sọ "I love you".
Nàìjíríà ló ti strange o. So ẹ ṣe Alhaji Ayọ̀ Lukman, torí ọkùnrin ni wọ́n, ó lè máa wò, ẹ lè máa wò pé akílé tọkùnrin ń sọ fún Bobby pé "I love you." I love you too. Ìfẹ́ nífẹ̀ẹ́ ń jẹ́. Òkèwùmí Sulaiman, thank you so much. Ẹ jẹ́ n rèé fi yín lẹ̀kẹ́ rè sùn. Ṣé daddy ti wọlé ní Thank God It's Friday? Kán mọ́ ti múra wọn mọ́ra wọn yìí. God bless you. We'll see tomorrow by God's grace. Justice for Mohbad. Mohbad remains in our heart and we will not joke with it. Justice for Mohbad. Ọlọ́run máa fún wa ṣe, ó máa bá wa ṣe. Ẹ gbogbo àwọn èèyàn tó yẹ kó lò ẹ ló máa lò. Ẹ má rí kíní ibi distraction. Ẹ̀yin ni mo fẹ́ kẹ̀kan wà distracted lórí ọ̀rọ̀ yìí. A máa rí justice fún Mohbad ẹ lágbára Ọlọ́run. Thank you so much. God bless everyone. Gbogbo àwọn tọ́lọ́run ti ń lò fún mi lórí program yìí, kí n tó sọ pé ẹ bá ń like, ẹ ti like. Ẹ wo àwọn tá a jọ ṣe ètò, a ti máa ṣe over one hour ń sìn. Èyí làwọn Justice for Mohbad mọ́lẹ̀. A ti máa ṣe over one hour. Ẹ ṣì wà pẹ̀lú mi. God bless you. Ibi tẹ́ ti mọ́wọ́ data yẹn kò ní tán bẹ́ẹ̀ o, láṣẹ Ọlọ́run. Bámidélé fún mi lọ́lá ẹlẹ́gbẹ̀rẹ̀, bloggers want to trend, no be their fault. Sure, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ trend ní bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó fẹ́ ṣe náà ju trending lọ. N tó wà láàrin wọn tó ti ń fúnra wọn ní kinní mu, ó fi kinní sínú. Ẹ rò pé kékeré ni, ẹ̀sùn kékeré kọ́. Ẹ máa fi nǹkan sínú oúnjẹ àti omi àwọn ọmọ, ẹ̀sùn kékeré kọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa. Báwọn blogger yìí, àwọn nǹkan kan, àwọn celebrity bó ṣe ń ṣe, ẹ mọ́ jẹ́ káwọn ọmọ yín lògbé sí ayé wọn bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Bó ṣe dùn mọ́ náà lẹ́ rí wọn mọ́ yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn oògùn olóró, oògùn olóró, ṣe ti gbọ́ ti Jaruma? Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Oníkan nú wọn ní ìsìn tó wọn àti tó ẹ, ah, mo ti fẹ́ dárúkọ Bobby. Ah, ọmọ ọmọ ṣáájú ẹlẹ́yìí, why are you running? Why are you running? Èmi náà ń bá wí mbẹ̀ wọn. Ó wá ṣe music nínú studio mi. Ó wá ṣe music, no, music kan ló wá ṣe, ó wá ṣe interview. Mo máa ń ṣe interview ńgbà yẹn. Mo ṣe fún Davido, mo ṣe fún Skales, mo ṣe fún Olú Maintain. So a máa ń ṣe interview ńgbà yẹn, a máa ń ṣe radio program kan ńgbà yẹn. Bó ṣe wá nìyẹn, obìnrin ó wà lára àwọn tí òun àti kinní kan, ìyàwó threesome tó jọ ń ṣe kinní kiri. Awati, ah, ìṣẹ́jú 10, 20 ìṣẹ́jú, ibo ni arábìnrin yìí gbà lọ? Ibo ló gbà lọ? Yìí sì ń rèé pẹ̀lú òun àti eléyìí tó di obìnrin, ọkùnrin tó di obìnrin. N ò fẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Òun àti ẹ̀ lọ̀rẹ́ ń gbà yẹn, wọn tí jà. Awati, 30 minutes, ibo ló lọ? Ó lóun fẹ́ lọ. Bá pe sound engineer mi, ó lóun fẹ́ lọ tọ̀. Èmi ò dẹ̀ sí around, but ẹni tó ń ṣe radio program, tó ń bá mi ṣe radio program yẹn, òun àti ẹ̀ náà jọ wà nínú studio. Ìyẹn bá pè mí lẹ́yìn ìgbà tó wọ́n ti rí o. Ibo ló lọ? Wọ́n ní ṣe ló ń ṣe bíi tó ń ṣe báyìí, tó ń ṣe báyìí ní à ẹni tẹ́ ẹ̀ tíṣẹ́ ṣe interview fún ni. Kí ló mú? Àwọn ọmọ nǹkan kan tó mú o. Bí bọ̀bọ̀ tó ń ṣe interview fún bó ṣe ní ẹ dúró ná lórí fóònù náà ni o. Ṣìnà, let me sọ fún engineer mi, let me check, let me nọ́bà lọ, nọ́bà lọ. Tá bá rí gbogbo nǹkan náà bí ṣọ́ọ̀kì báyìí, níbi ṣọ́ọ̀kì tó ti níbi sink nínú bedroom. Ọjọ́ yẹn mo ti mọ̀ páwọn ará bíi wọ́n ń fa yeye. Ẹ bá fẹ́ mú àwọn tó ń lò, tó ń mògùn olóró ẹ àti white àti yellow, tá mọ̀ kó wá sọ ẹnu mi kọ́ ló ti gbọ́, tá mọ̀ o kó wá sọ. Gbogbo ẹ̀ pátápátá náà mú náà fi ń mú. So tíjọba gan bá fẹ́ ṣe dáadáa, kí ní tán ń ṣe ní Kenya ń sìn nìkan máa ṣe fún wọn. Wọ́n ẹ̀ nídìí àti mọ́ lé èèyàn kan àbí kán máa kọ́lọ́pàá mọ́ ṣe wọ́n. Ó ti ní device kan sìn, wọ́n á kàn máa gbé káàkiri ara mọ́tò. Tán bá ti rí anything oògùn olóró, ó máa detect ẹ̀.
So ẹ má bí àwọn guys yẹn, torí ẹ lè mí owó kì í bá owó lọ́wọ́ wọn, nítorí nǹkan máa fi rà náà nìyẹn. Wọ́n mú gbaná, wọ́n mú white, wọ́n mú white, wọ́n á mú yellow. So tó bá tiẹ̀ ṣe mú gbónú wọn, bí ìgbà tó mú pure water ni. Mi ò dẹ̀ rò pọ́n tí wọ́n tí òfin ti fọwọ́ sí igbó ní Nàìjíríà. Àwọn ibì kan wà tó ti fọwọ́ sí, ṣùgbọ́n òfin igbó ti wá di nǹkan bàbàrà nísìnyí. Abẹ́gúndé Àmọ̀bí, I love you too. Thank you, sir. God bless you. Alájì Ayọ̀ Lukman, mú mọ tí dágbére fẹ́yìn tèmi. Ẹja àmọ̀ fi lè ṣe lọ. Ah, Zenon Abidin Ọlántàwọn Ajísọpẹ́, bàbá ẹ pẹ́ díẹ̀ o. Bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín? God bless you always, my brother. I always appreciate you. So ẹ mọ̀ gbàdúrà fún Very Dark Man o, kó má ṣẹ̀ṣẹ̀ gbé o, kọ́lọ́n fún lọ́gbọ́n àtòye, kó sì bá wa tú àwọn ará bíi náà láṣìírí. Tó bá jẹ́ wípé lóòótọ́ ni wọ́n ń fòògùn sínú kìnìún, a jẹ́ pé wọ́n ṣe bẹ̀rẹ̀, a jẹ́ pé bàbá Mohbad ń sòótọ́ ọ̀rọ̀ nìyẹn o, torí nínú ilé yìí kan náà, ibì kan náà ni ìyàwó Mohbad tán ń sọ pé ó ń ṣe kínní náà, ibẹ̀ ló ti wá. A jẹ́ pé ibì kan lòun náà ti kọ́. Káwọn ọlọ́pàá fi kínní ṣiṣẹ́ o. Ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó sọ yẹn, ọ̀rọ̀ ńlá ni o. Láàrin àwọn Marlians yẹn náà, ọ̀rọ̀ ńlá ni o. Eléyìí tán wá ní ṣùgbọ́n mi ṣe ń jáde nísìn, kínní kan kínní kan, ẹ̀gbọ́n òun bá a sùn, ń bá Ìyábọ̀ Òjó sùn, ń ṣe kínní kan. Gbogbo àwọn yẹn, wọ́n kàn ń wọ́n ń attack ara wọn lọ́tún lósì ni. Wọ́n ń attack ara wọn ni. Àwa ò kó yẹn jẹ. Ẹ lè confuse wa, wọ́n lè confuse wa o. Ẹ má jẹ́ kán confuse wa, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ̀yin tẹ̀sẹ̀ dé, Yétúndé Ìfẹ́dayọ̀, àwa ti ń relé, a ti ṣe orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ lẹ bá o. Ẹ̀yin náà bí tòun ayọ̀ ayọ̀ délé, wọn ní ayọ̀ ayọ̀ náà ni, kò ní dìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Ó lábí owó mọ́nì, ẹ bá ń kó owó ni mo fẹ́, yóò dáa fún wa o. Ẹ má jẹ́ ká ta soul wa o fún torí owó o. Owó máa dé o. Ẹ má jábọ̀ ọmọlúwàbí wa jẹ́ o. Ó dàárọ̀, wọn ayọ̀ lásùn. Tí n bá ṣe bá àwọn òní kúrò ọmọ òwú lèmi o. Ìwọ olódò ọba, ọmọ atẹnibọlá, ọmọ atẹnibọrẹ, ìwọ tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ là fi sọlé lé bàbá tó bí mi lọ́mọ. Ẹ rèé wo program, ẹ nà ẹ lọ wo program kẹtùn o. God bless you. Have a great night rest. Love you. Mọ̀ pé tẹ́ ń dóde nù, mo love yín mọ́ ẹ̀ mọ́ ẹ̀.